BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ jẹ́ àwọn akíra wa wípé àkójúmọ́, àkójúmọ́, àkójúmọ́ mọ́ lágbára ṣe Èdùmàrè, ara òní ni wá. Bá a ṣe sàmì sí ayẹyẹ ọdún ìgbòmìnira torílẹ̀-èdè Nàìjíríà, eléyìí tí orílẹ̀-èdè Nàìjíríà gbà láàrin ọdún 1960 sí ọdún 2023 eléyìí tá a wà nínú rẹ̀ yìí, ìyẹn ní ọjọ́ 1 oṣù kẹwàá ọdún 1960. Lára àwọn bàbá bàbá wa lọ́hùn-ún tí wọ́n jìjà ìgbòmìnira torílẹ̀-èdè Nàìjíríà yìí, ẹ agbóṣùbà kárí fún gbogbo wọn tó ti wọlé ká lè sùn, k'Elédùmarè kí wọ́n jẹ́ kí wọ́n túbọ̀ máa sùn nínú àlàáfíà. Àwa tí wọ́n wà lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, a kí wa wípé a kú ọdún o, a sì kú ìyèdùn. Ẹ rí wípé ọjọ́ 1 oṣù kẹwàá yẹn ó tún bọ́ sí ọjọ́ ìsinmi. Elédùmarè yóò fún wa ní ìsinmi lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Ó bọ́ sí ọ̀sẹ̀ tuntun, ó bọ́ sí oṣù tuntun, ó bọ́ sí ìgbà tuntun. Òun ni mo ṣe ní á tù wá lára o, á tù wá lára o, ìgbà yìí o, àsìkò yìí o, á tù wá lára o. Eléyìí náà la fi ń kí wa káàbọ̀ sórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀, lórí ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ tẹlifíṣàn, níbi bí tá a ti ń gbé dàbí ẹdun tá à ń rọ̀ bí òwe, ibẹ̀ la ti ń gbé da kẹ̀kẹ́ lúkẹ́. Ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ẹ ti darapọ̀ mọ́ wa lójú ìkànnì Facebook wa, ẹ bá wa pín lógúnlógún, kẹ́ bá wa pín lọ́gbọ̀nlọ́gbọ̀n, ẹ bá wa gbé káàkiri, kẹ́ ẹ lè sọ fún àwọn èèyàn, kẹ́ ẹ ké sálára, kẹ́ ẹ ké sájèrò, kẹ́ ẹ ké sọ̀rọ̀ ọ̀rọ̀gún àga wípé a tún ti gbé kinní òun dé láàárọ̀ òní yìí, àti gbèdé lóní kẹ̀kẹ́ lúkẹ́. Kí wọ́n ṣe lórí ìkànnì Facebook nìkan ṣo láwà, a wà lórí ìkànnì YouTube náà, Bàbá Gbàgede Ìmọ̀ TV ń la wà lórí ìkànnì YouTube, lórí ìkànnì Instagram wa, gbàgede ìmọ̀_22, ibẹ̀ la wà. Ẹ mọ̀ bá a ti ń ṣe lórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀. Ẹ mọ̀ pé tá a bá ti dé báyìí, tàti kí wa káàárọ̀, tàti kí wa kú ojúmọ́, àwa mú àwọn òròyìn eléyìí tó ti súyọ jáde nínú ilẹ̀ wa tòní, lágbọ́n ti eré ìdárayá ni o, tàbí eléyìí tó jáde nínú ìwé ìròyìn lójúmọ́ lẹ́wà tòní, ohun tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà lọ́wọ́lọ́wọ́, òun là á mọ̀ mú wá sí ojú ìwòran yín àti sí etí ìgbóyín lọ́lọ́kan òjọ̀kan èjèèjì. Olúṣọlá Ìṣọ̀lá ló kọ tèmi, oyè nẹ́kàn lórúkọ bàbá tó bí lọ́mọ, olómi ọgbọ́n làwọn èèyàn pè mí. Ìṣọ̀lá yẹn náà rè Ìṣọ̀lá akéré finúṣọgbọ́n, ọmọ ara akéni mímà jó méjọ mẹ́rin ní sinmi ẹ̀kọ́ kì í sìnìyàn, ọmọ ọlọ́ká 24 ọmọ eré ìlú akẹ́ ọmọ dọ̀fímẹ̀, ọmọ bó bá lè pẹja kó pẹja, bó bá lè pààrọ̀ kó pààrọ̀, ìgángan bẹ̀ báyìí òun ni ò gbọ́dọ̀ pa. Eléyìí náà la fi kí wa wípé ẹ káàárọ̀ sà.
Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ ní gbogbo tẹ́ bá ti láǹfààní láti máa wo ìkànnì amóhùnmáwòrán BGI TV. Àsìkò pọ̀pọ̀ ṣìnṣìn ọdún òmìnira tá a gbà lórílẹ̀‐èdè Nàìjíríà á tù wá lára gẹ́gẹ́ bí a ti ṣe sọ lórí ṣáájú. Bákan náà, òmìnira yìí kò ní di ìnira fún gbogbo wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wo, ẹ kú ojúmọ́ lẹ́ẹ̀kan sí ọdẹ òdùbí àjúrẹ́bí, àsìkò oṣù tuntun yìí á tù wá lára náà bákan náà. Ẹ kú ojúmọ́ lẹ́ẹ̀kan sí. Ẹ wo, àti dé gẹ́gẹ́ bí ìṣe wa láti máa gbé yín tírábàyé ṣàlàyé nípa ti ìròyìn tó ń ti ojoojúmọ́ ilẹ̀ wa jáde. Tẹ́ bá rí pé ó dọ́dọ̀ tèmi, èmi á máa gbé intrabàyè ṣàlàyé nípa ti ìròyìn eré ìdárayá tí wọ́n bá wa wá sóde láàárọ̀ òní. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi. Àwọn kan pè mí ní Fẹ́lẹ́ láyé, mo dáhùn. Àwọn kan wò mí ṣùṣù, wọ́n pè mí ní Fẹ́lẹ́. Mo ní ìtẹnu yín bábà ń bẹ́ẹ̀ pè mí, màá dá yín lóhùn torí pé omi ẹ̀kọ́ ẹ̀kọ́ náà ní ṣe. Bàbá dé agbo ìròyìn eré ìdárayá, Fẹ́lẹ́ Sport ni mò ń jẹ́. Ẹ pè mí, màá.
Dá yín lóhùn. Ẹ wo, a ti ṣe tán o, láì dé ìnà pẹ̀lú, láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ. Ẹ jẹ́ ká bọ́ sí ìdí iṣẹ́, ká bẹ̀rẹ̀ sí mú àwọn ìròyìn yẹn wá fún yín lọ́lọ́kọ̀ òjọ̀kan. Ẹ ti mọ̀ wípé apá ọ̀dọ̀ tèmi la ti máa kọ́kọ́ wọlé nípa ti àwọn kókó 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 tó ṣúyọ ní agbo ti ìròyìn eré ìdárayá. Ẹ wò, ta náà níjọ tèmi ò, tèmi ò níjọ tàná, torí àwọn ìròyìn yẹn wọ́n kúnlẹ̀ bìbà láàárọ̀ òní tá a fẹ́ máa mú wá sí etí ìgbọ́yín. Ẹ wò, nínú ìdíje CAF Confederation Cup èyí tí ó ń lọ lọ́wọ́lọ́wọ́, ẹ mọ̀ wípé ikọ̀ Bendel Insurance wọ́n mà ti já kúrò níbi ìdíje náà, ṣùgbọ́n ikọ̀ agbábọ́ọ̀lù Rivers United wọ́n fakọyọ lánàá nígbà tí wọ́n jáwé olúborí. Báwo ló ṣe jẹ́? Lẹ́nìí lẹ́ máa láǹfààní láti gbọ́ ọ̀rọ̀ awuyewuye tó ti fa aáwọ̀ láàrin Osimhen àti ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ ìyẹn Napoli. Victor Osimhen ó mà ti padà sọ̀rọ̀, ibo ló fì sí lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? Lẹ́nìí lẹ́ máa láǹfààní láti gbọ́ láti orí pápá BGI TV. Bákan náà, àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n dádùn ẹnu, wọ́n ṣe wọ́n dá bí ẹdun ọ̀rọ̀ bí òwe lánàá nínú ìdíje Champions League àbí Champions kan tó wáyé lánàá nínú ìdíje líìgì kan lórílẹ̀‐èdè Gẹ̀ẹ́sì. Tàbá sọ̀rọ̀ nípa Leicester City àti àwọn agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n wà níbẹ̀, Wilfred Ndidi àti Kelechi Iheanacho, wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà ní àná yẹn. Ẹ wò ó, bákan náà lágbo tí àwọn agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọ̀ǹkéré, ìyẹn dábàá sọ̀rọ̀ nípa lawn tennis, ǹjẹ́ jẹ́ mọ̀ pa arábìnrin kan, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Veronica Kudermetova, ó mà ṣe bẹ́ẹ̀, ó jáwé olúborí lánàá. Ó wá tún fi ìtàn kan balẹ̀ gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọ̀ǹkéré tó gba àmì ẹ̀yẹ fúngbà kélòó. Ẹ̀ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé Liverpool wọ́n mà ti sọ di mímọ̀ wípé Mohamed Salah ó ṣeéṣe kó máa gba owó tó tó mílíọ̀nù 1 euro lọ́sọ̀ọ̀sẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Báwo ló ṣe yege fún ẹni gba irúfẹ́ owó yìí? Ẹ máa gbọ́ láàárọ̀ òní. Lionel Messi ó ti sọ fún àwọn ikọ̀ agbábọ́ọ̀lù Inter Miami pẹ̀lú àjọṣepọ̀ ẹni tó ní ikọ̀ agbábọ́ọ̀lù Miami wípé ẹ jọ̀ọ́, ẹ dákun, mo fẹ́ kí ẹ lọ bá mi gbé Luka Modric, ẹ fẹ́ kí ẹ lọ bá mi gbé wá látinú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Eléyìí ni ọ̀rọ̀ tó fi léde. Kí ló dé? Kí ni ìbáṣepọ̀ tí Messi ń wá káàkiri láàrin àwọn méjèèjì? Láàárọ̀ yìí lẹ máa láǹfààní láti gbọ́. Ẹ má gbàgbé nípa àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ lọ́kọ̀ òjọ̀kan wọ́n wáyé níbi àwọn líìgì lóríṣiríṣi lórílẹ̀‐èdè àgbáyé. Bákan náà, á bẹ̀rẹ̀ láti orílẹ̀‐èdè Nàìjíríà. Líìgì náà, ẹ mọ̀ pé ó ti gbìnàyà lópin ọ̀sẹ̀ tá a wà yìí. Báwo ni àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn, báwo ló ṣe rí? Màá sọ fún yín láàárọ̀ òní. Ìdíje Ligue 1, báwo ló ṣe rí? Màá sọ fún yín. Spanish La Liga, Italian Serie A àti ìdíje EPL, báwo ni wọ́n ṣe wáyé lápá abẹ̀yẹn? Àwọn wo ló ń léwájú lọ́wọ́lọ́wọ́ báyìí? Àwọn wo ló wà nínú odò ìfàsẹ́yìn? Lẹ́nìí náà lè máa láǹfààní láti gbọ́ láti orí pápá BGI TV. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan ká tó jọ jẹ ìgbádùn ètò tòní, Ojúmọ́ Aláyọ̀, àti láti orí pápá BGI TV. Èmi mo dákẹ́ dúró lápá ibi tí mo wà yìí.
Ó dẹ́ jẹ́ kí n gbìnà yá lápá àti tọ̀dọ̀ mi ń bíbá àwọn ìròyìn tó ti jáde lójúmọ́ lẹ́wà tòní nínú àwọn ìwé ìròyìn lóríṣiríṣi eléyìí tí a máa máa mú wá sí ojú ìwòran àti sí etí ìgbọ́yín. Ẹ má jẹ́ ká dín ìnà pẹnu, ká tètè máa mú lọ́lọ́kan òjọ̀kan èjèèjì. Bírú ẹ mọ irú àsìkò tá a wà yìí wípé ìsàmì sí ayẹyẹ ọdún ìgbòmìnira torílẹ̀-èdè Nàìjíríà òun náà ni a wà nírú àsìkò yìí, ìyẹn ọjọ́ kejì eléyìí tá a gba ìsinmi lẹ́nu iṣẹ́ fún ọjọ́ ìgbòmìnira yìí, ọjọ́ 7 oṣù kẹwàá ọdún 2023. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, nínú ìwé ìròyìn Vanguard òun lélẹ́rìí ti jáde o wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu nínú ọ̀rọ̀ rẹ̀, ọ̀rọ̀ ìkíni, ọ̀rọ̀ ìṣe àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ìkí wọn fún ayẹyẹ ọdún ìgbòmìnira títọ́dún yìí, nínú ọ̀rọ̀ rẹ̀ ó ti bọwọ́ lu owó tuntun eléyìí tí wọ́n máa máa san fún àwọn òṣìṣẹ́, ìyẹn àwọn òṣìṣẹ́ ìjọba eléyìí tó sọ wípé àwọn fẹ́ yanṣẹ́lódì. Ó ṣe bọwọ́ lu owó tuntun tí wọ́n máa máa sanwó fún àwọn òṣìṣẹ́ ìjọba àti àwọn kọ̀ọ̀kan míì eléyìí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí wọ́n mẹ́nubà nínú ọ̀rọ̀ ìkíni rẹ̀ eléyìí tó gbé jáde ní àárọ̀ àná bí nǹkan aago 7 òwúrọ̀ àná sí aago 8 àná. Òun náà ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n gbìnàyà lórí afẹ́fẹ́ tí wọ́n sì bá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà sọ̀rọ̀. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ àgbọ̀ láàárọ̀ òní nínú ìwé ìròyìn Vanguard yẹn náà.
Wọ́n ní bí wọ́n bá ju ọ̀bẹ, wọ́n bá jù ú sókè o, àtọ̀bẹ àtàbẹ̀bẹ̀, wọ́n ní bẹ́ẹ̀ jù sókè ní gbagba, ibi pẹlẹbẹ náà ló máa fi lélẹ̀ o. Bó ṣe ku ọjọ́ kan ṣo báyìí kí àwọn òṣìṣẹ́ ìjọba kí wọ́n yanṣẹ́lódì, òun ni wọ́n ṣe ìpàdé o. Ìpàdé tí wọ́n ṣe pẹ̀lú ìjọba àpapọ̀, wọn ló tún forí sápọ́n ni o, kò tẹ̀ nẹ́sẹ̀ ńlẹ̀ débi wípé wọ́n sọ wípé bóyá wọn ò ní gùnlé ìyanṣẹ́lódì yẹn mọ́ o. Ẹ jẹ́ kí n kúrò ńbẹ̀ lórí ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà yìí náà ni o. Ẹni tó jẹ́ obìnrin àkọ́kọ́ lórílẹ̀-èdè wa Nàìjíríà, aya rẹ̀ ìyún Rẹ̀mí Tinubu, ó ní ẹ fọkọ mi lọ́rùn ńlẹ̀, ọkọ mi ń ṣe pidánpidán débi wípé yóò dìde pidán lórílẹ̀-èdè Nàìjíríà yìí, ẹ fi lọ́rùn ńlẹ̀, ẹ fún láàyè o, ẹ jẹ́ kó ṣe ohun tí ó bá máa ṣe. Lórí ọ̀rọ̀ ìgbòmìnira yìí náà, ẹ jẹ́ n kúrò ń bẹ̀ kí n wọnú ìwé ìròyìn Daily Post. Ẹ mọ̀ wípé ọ̀rọ̀ ò gbọ́dọ̀ fò gànà ní ìta wàyé lórí ọ̀rọ̀ tí bọ́ní Bọ́lá Ahmed Tinubu tó bá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà sọ. Ẹ Alhaji Atiku Abubakar ó ti yín mú o, ó ní kíni ti ń wí? Ó ní gbogbo ọ̀rọ̀ tí Bọ́lá Ahmed Tinubu sọ wípé kò tẹ̀ nápọlọ dání rárá rárá, èmi kọ́ mo sọ o, Alhaji Atiku Abubakar òun ló sọ bẹ́ẹ̀ o, wípé gbogbo ọ̀rọ̀ ìkíni àti ọ̀rọ̀ eléyìí tó wà nínú ọ̀rọ̀ tí Bọ́lá Ahmed Tinubu sọ wípé kò ní ìtumọ̀ rárá sétí òun, kódà kò ní ìrètí eléyìí tó ń pariwo ìrètí tuntun, ìrètí tuntun fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, wípé kò sí ìrètí kankan nínú ọ̀rọ̀ eléyìí tí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tí ó sọ. Ẹ̀ látinú ìwé ìròyìn The Nation, gbogbo ọmọ Nàìjíríà, ẹ máa jó o, ẹ máa yọ̀ o. Iléeṣẹ́ sìmẹ́ǹtì kan rèé o tí wọ́n sọ wípé àwọn máa ṣe kí ni o, wọ́n máa bẹ̀rẹ̀ sí ní máa ta sìmẹ́ǹtì kan ní 3,500, ìyẹn ₦3,500. Kólú ẹ̀ mọ́ kọ́lé lọ yàrá yìí lónìí. Èmi náà ti ń wo pé gbàwo ní bẹ̀rẹ̀ foundation, kólú ẹ̀ mọ́ kọ́lé lọ báyìí ni. Nínú ìwé ìròyìn The Nation, òun náà ni ìyẹn náà gbé jáde ká máa rí wípé ó ti ń fẹ́ máa rọrùn bọ̀ díẹ̀díẹ̀ fún wa lórílẹ̀‐èdè Nàìjíríà náà nìyẹn. Ó dá o, ní ìpínlẹ̀ Kogi, ẹ jẹ́ kí n gbé yín débẹ̀ o. Nínú ìwé ìròyìn Leadership láàárọ̀ òní yìí, ẹ mọ̀ wípé bí wọ́n ṣe ń palẹ̀ mọ́ sílẹ̀ fún ìdìbò sí ipò gómìnà ní ìpínlẹ̀ náà, ọlọ́pàá ó ti nàka àlébù sí ẹnìkan tó jẹ́ adíje dupò sí ipò gómìnà nínú ẹgbẹ́ òṣèlú SDP ní ìpínlẹ̀ náà wípé ó náwó nínú ìwà burúkú. Ìwà burúkú wo ni wọ́n sọ pé ó náwó náà? Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ó di inú ìwé ìròyìn láàárọ̀ òní. Nínú ìwé ìròyìn Punch láàárọ̀ níyè, ìwé ìròyìn yìí òun ló gbé Abíọ́dún, ìyẹn gómìnà ìpínlẹ̀ Ògùn, Ọmọọba Dàpọ̀ Abíọ́dún. Ńṣe ni Abíọ́dún ṣe filenge filenge báyìí o, ni wọ́n káwọ́ sókè, wọ́n ní ṣe rí, èmi nígboyà dáadáa, èmi náà ọkàn mi balẹ̀ gidi wípé ẹjọ́ tí wọ́n fẹ́ dá o nílé ẹjọ́ yẹn, wípé ọ̀dọ̀ mi ló máa fi sí, ẹni ò bá jẹ́ gbì kò lè kú gbì. Òun lọ̀rọ̀ Abíọ́dún, ìyẹn gómìnà ìpínlẹ̀ Ògùn. Ẹ̀ lápá bí báyìí, bí kẹlẹ́dùmarè kó máa ṣàánú wa ní o, níbi táláyọ̀ ti ń yayọ̀, kẹlẹ́dùmarè má jẹ́ àsọkún o. Ẹjẹ́ máa ṣàmì ká máa gbé tó àdúrà mi. Orílẹ̀-èdè Nàìjíríà, bí wọ́n ṣe ń ṣàjọyọ̀ ọdún ìgbòmìnira lánàá yìí, ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ kan rèé o, ohun tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Delta níbi tí ọkọ̀ àjàgbé ejò kan eléyìí tó ń gbé epo pẹtiró tó déédéé lànà gbùwà, tó sì pa àwọn márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀, tó gbẹ̀mí wọn, tí wọ́n gbèkúrú jẹ lọ́wọ́ ẹ̀bọra. Ẹ̀ rí bẹ́ẹ̀ ẹ̀ tí ó sì jó àwọn ọkọ̀ bíi mélòó kan ní ìpínlẹ̀ Delta. Ohun lélẹ̀ ló ti ṣẹlẹ̀. Àwọn òròyìn lọ́lọ́kan òjọ̀kan náà la máa mú wá fún yín àtàwọn ìròyìn míì lọ́lọ́kan òjọ̀kan. Ẹ sáà mọ́ kúrò ń bẹ, ẹ wá kan fìdílé tàbí kẹ fìdílé kan, kẹjẹ kájọ máa gbádùn ètò Ojúmọ́ Aláyọ̀ títí àárọ̀ òní yìí. Olúṣọlá Olómi Ọgbọ́n ló kọ̀ mi. Tá a bá lọ tá a padà dé, ẹ mọ̀ pàdé fẹ́lẹ́ níbi tí ó máa gbá wa gbìnàyà lórí ìròyìn lè tí o ti mú wá bẹ́yìn. Bàbá sì yẹn tán, àwa máa wọnú àwọn ìròyìn lọ́lọ́kan òjọ̀kan èjèèjì tá a máa tójú bọ̀ kí ni bẹ́ẹ̀nbẹ́ẹ̀ láàrin ìjọba àpapọ̀ àti àwọn òṣìṣẹ́ láàárọ̀ yìí náà láyànnà náà, ibi táwọn ti ń fárígà àti ibi tí wọn ò fárígà. Ẹ̀já dókè lọ́hùn, tá a bá padà dé, àmọ́ tẹ̀síwájú.
Ẹ kú ojúmọ́ lẹ́ẹ̀kan sí. Iṣẹ́ ti ṣeré ìdárayá láàárọ̀ òní. Mo máa ń sọ fún yín, mo máa ń tẹnumọ́ fún yín pé ṣíṣe eré ìdárayá á máa ṣe àgọ́ ara yín láǹfààní tó pọ̀. Ẹ wò ó, a ti dé gẹ́gẹ́ bí ìṣe wa sórí ètò láti orí pápá BGI TV. Ètò kan rèé, abala kan rèé lórí ètò Ojúmọ́ Aláyọ̀, níbi tá a ti máa gbé yín tàbàyè ṣàlàyé ìròyìn eré ìdárayá fún yín nọ́mánọ́mà, kí tí yín má bàdí sí àwọn ìròyìn tí wọ́n ń jẹyọ lójoojúmọ́ ilẹ̀ wa lápá ti ìròyìn eré ìdárayá. Ọdún ní mímì kì í ṣàìmọ̀ fọlọ́kọ, torí ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n mọ̀ pé dọ́jà ni. Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Ṣùgbọ́n tá a bá dé abala tá a dé dúró yìí, Fẹ́lẹ́ Sport làwọn èèyàn ń pè mí. Tẹnu bábà ń bẹ́ẹ̀ pè mí, máa dá yín lóhùn, torí pé omi ẹ̀kọ́ ẹ̀kọ́ náà ní ṣe. Ẹ wo, láì dènà pẹ̀lú, láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ, ìdajì ejò kì í gbénu o. Ẹ ti mọ̀ bá ti máa ń ṣe ilé láti máa ń kẹ̀ṣọ́ ròde nípa ti ìròyìn eré ìdárayá, ẹsẹ̀ kòkó láti máa ń tàbàyè lọ sílẹ̀ òkèèrè. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà wa gangan bíbàyè ní ilẹ̀ adúláwọ̀, ṣùgbọ́n ẹ kì í kẹ́sọ̀ lóde láti orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ mọ̀ wípé ìdíje orílẹ̀-èdè Nàìjíríà NPFL ó ti gbìnàyà lópin ọ̀sẹ̀ tí a wà yìí, tá a ṣẹ̀ lò tán yìí. Ṣùgbọ́n báwo làwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ṣe jáde sí, màá fi tó yín létí. Kí tó wá fi tó yín létí, ẹ jẹ́ kí n ṣe bẹ́ẹ̀, kí n ṣe pápápá lọ sí ilẹ̀ adúláwọ̀ níbi ìdíje CAF Confederation Cup èyí tí ó ń lọ lọ́wọ́lọ́wọ́. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé orílẹ̀-èdè Nàìjíríà, ikọ̀ agbábọ́ọ̀lù kan láti orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Rivers United, ni wọ́n ti ṣe bẹ́ẹ̀, ni wọ́n ti mórí ìwà fún orílẹ̀-èdè Nàìjíríà nígbà tí wọ́n jáwé olúborí. Ẹ má gbàgbé pé Bendel Insurance ni wọ́n jẹ̀yà lọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù kan láti orílẹ̀-èdè Egypt lọ́sẹ̀ tó kọjá. Ṣùgbọ́n ní báyìí, ikọ̀ agbábọ́ọ̀lù Rivers United ni wọ́n ti yanyan sí ìpele tó kàn níbi ìdíje CAF Confederation Cup lẹ́yìn tí wọ́n jáwé olúborí pẹ̀lú àmì ayò 2-0 nígbà tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù kan Etole Flante, èyí tí wọ́n wá láti orílẹ̀-èdè Burkina Faso. Alẹ́ àná ní ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn wáyé, ṣùgbọ́n ikọ̀ agbábọ́ọ̀lù Rivers United wọ́n jẹ́wọ́ ẹni tí iṣẹ́ yé, ìyẹn iṣẹ́ bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, wọ́n jẹ́wọ́ ẹni tí iṣẹ́ yé dáadáa nígbà tí wọ́n jáwé olúborí pẹ̀lú àmì ayò 2-0. Ẹ má gbàgbé abala àkọ́kọ́ tí wọ́n kọ́kọ́ gbá nílé àwọn Burkina Faso, 0-0 ni wọ́n gbá. Èyí ni wọ́n fi pàdé lálẹ́ àná tí wọ́n fi wá jáwé olúborí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn. Ẹ wò ó, ikọ̀ agbábọ́ọ̀lù Rivers United wọ́n kọ́kọ́ pàdánù àǹfààní abala goliwomi kí n gbà sí ọ, ṣùgbọ́n wọ́n tún wá jáwé olúborí nígbà tí ẹnìkan tí orúkọ rẹ̀ ń jẹ́ Alex Oyowa, agbábọ́ọ̀lù ikọ̀ Rivers United, tó gbá góòlù àkọ́kọ́ wọlé. Bákan náà ni ẹnìkan tó jẹ́ ọmọ ikọ̀ agbábọ́ọ̀lù Rivers United náà wá gbá ẹlẹ́ẹ̀kejì wọlé. Eléyìí ló jẹ́ kí wọ́n sọ ọ́ di mímọ̀ wípé ikọ̀ agbábọ́ọ̀lù Rivers United wọ́n ti perégedé fún ìpele tó kàn níbi ìdíje CAF Confederation Cup. Ẹ wò ó, ẹ má gbàgbé pé ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́jọ ni wọ́n dé ní sáà tó kọjá níbi ìdíje tó wáyé kọjá. Ṣùgbọ́n ní báyìí, ẹ jẹ́ ká wò bóyá wọ́n máa kọjá abala yìí àbí ìpele yìí, àti pé eléyìí á jẹ́ àǹfààní púpọ̀ fún wa láti rí i pé ikọ̀ agbábọ́ọ̀lù kan láti orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Rivers United, wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n gbé ife ẹ̀yẹ CAF Confederation Cup, wọ́n gbé wá sórílẹ̀-èdè Nàìjíríà. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ lápá bẹ̀yẹn o. Ó yá lóní pápápá, ẹ jẹ́ ká tẹ̀sọ́ wájú ló dilẹ̀ òkèèrè, ká sọ nípa tàwọn ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà tí wọ́n ń dábí ẹdun rọ̀ bí òwe, tí wọ́n móríyìn fún wa dáadáa. Ẹ má gbàgbé ọ̀rọ̀ awuyewuye áwọ̀ láàrin Victor Osimhen àti ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀, ìyẹn Napoli lórílẹ̀-èdè Italy, ni ó ti wá ṣe bẹ́ẹ̀, ló ti fakọyọ báyìí, ó ti bọ́ sí ìpele mìíràn. Ẹ má gbàgbé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní pé gbogbo ọ̀rọ̀ yìí ni ó ti mú káwọn èèyàn lọ́tún máa dá sí lọ́tún, dá sí lọ́sì, tó fi mọ́ àwọn àjọ tó ń rí sí bọ́ọ̀lù lórílẹ̀‐èdè Nàìjíríà, NFF. Bákan náà ni ẹni tí ń ṣe agbẹnusọ fún Victor Osimhen, ìyẹn Kàlẹ́ndà, ó ti sọ di mímọ̀ wípé àwọn máa fi ọwọ́ òfin tọ gbogbo ohun tí wọ́n fi ojú Osimhen yìí rí. Kí ló fojú ẹ̀rí gangan? Wọ́n mú fọ́nrán kan, wọ́n fi sórí ẹ̀rọ ayélujára abẹ́yẹfò inú TikTok, wọ́n fi sórí TikTok níbi tí Victor Osimhen, kódà wọ́n pè lórúkọ wọn ní Coconut Head. Kí ló mú eléyìí wáyé? Wọ́n nítorí pàdánù abala goli wò mí kí n gbà sí ọ ló mú kí wọ́n ṣe gbogbo eléyìí fún. Eléyìí ló jẹ́ kí àwọn èèyàn sọ pé rárá o, ẹni tó jẹ́ ògbóǹtarìgì nínú ikọ̀ agbábọ́ọ̀lù, kí ló dé tẹ̀sí wọ́n á ṣe gbogbo eléyìí fún? Ẹ wò, Victor Osimhen òun náà fakọyọ, ó lọ yọ gbogbo fọ́nrán àwòrán tó ní ṣe pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli kúrò lórí Instagram page ẹ̀. But ní báyìí báyìí, lẹ́yìn tó mi àwọn lánàá níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Leeds lórílẹ̀‐èdè Italy, Victor Osimhen wá sọ̀rọ̀ síta. Ó ní ẹ wò ó, gbogbo ohun tó ń ṣẹlẹ̀ lọ́tún ṣẹlẹ̀ lósì yìí, màá fi ṣoṣùn, màá fi para, torí pé ìfẹ́ tí àwọn èèyàn lórílẹ̀‐èdè Napoli, ní orílẹ̀‐èdè Italy, nínú ìlú Napoli tí wọ́n fi hàn sí mi, ó dùn mọ́ mi látìgbà tí mo ti dẹ́sẹ̀ wọnú ikọ̀ agbábọ́ọ̀lù náà lọ́dún 2020. Ṣùgbọ́n ní báyìí, ẹ jẹ́ ká gbàgbé gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ Dàbí ọ̀rọ̀ awuyewuye, èmi ò ní fẹ́ jẹ́ kí gbogbo eléyìí kó ta epo sí aṣọ àlà ìbáṣepọ̀ tó ti ń dánmọ́rán ta jọ ń lò bọ̀. Eléyìí ni Victor Osimhen fi dákẹ́, ó fi bu omi tútù sí gbogbo ọ̀rọ̀ náà pé ẹ wò ó, kóníkálukú lọ mójútó ọ̀rọ̀ ara rẹ̀ lórí ohun tó ń ṣẹlẹ̀ yìí. Èmi gan tó ń ṣẹlẹ̀ sí gangan, mo dẹ̀ ti jáde gbagba wálíà, mo ti wá sọ̀rọ̀ pé ẹ jẹ́ kó gun mí, ẹ filẹ̀, ẹ jẹ́ kó máa lọ bẹ́ẹ̀. Èmi ti ṣetán láti jẹ́ olótìtọ́ síwájú àti síwájú sí ikọ̀ agbábọ́ọ̀lù Napoli. Ìyẹn ni ọ̀rọ̀ tí agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Victor Osimhen, ló fi dá sí ọ̀rọ̀ yẹn lánàá lóní pápápá. Ẹ jẹ́ kí n sọ fún yín pé bákan náà, Kelechi Iheanacho àti Wilfred Ndidi, wọ́n ṣe ìrànlọ́wọ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù wọn yẹn Leicester City lánàá níbi ìdíje líìgì kejì lórílẹ̀-èdè Gẹ̀ẹ́sì, níbi tí wọ́n ti fẹ́ máa jà fitafita láti rí pé àwọn yanyan sí ìpele líìgì orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì gangan, ìyẹn EPL. Báwo ló ṣe wáyé lánàá? Wọ́n jáwé olúborí pẹ̀lú 4-1. Ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Kelechi Iheanacho, òun ló gbá góòlù kẹrin wọlé, nígbà tí Wilfred Ndidi ó ṣe ìrànlọ́wọ́ fún agbábọ́ọ̀lù ọwọ́ wájú, ìyẹn Jamie Vardy, ó ṣe ìrànlọ́wọ́ fún òun ní báyìí bí wọ́n ṣe perégedé láti jáwé olúborí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ nígbà tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù Blackburn Rovers ní àná yìí. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ lápàbẹ̀ yẹn. Ẹ jẹ́ kí wọ́n lọ sí bí tí a ti ń sọ̀rọ̀ nípa bọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọnkéré, ìyẹn lawn tennis. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé arábìnrin kan, ẹni tí ó wá láti orílẹ̀-èdè Russia, ìyẹn ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Kudermetova, òun ló ti jáwé olúborí níbi ìdíje ife ẹ̀yẹ tí wọ́n pè ní Pan Pacific Trophy lánàá. Ibẹ̀ ni wọ́n ti jáwé olúborí ibi Pan Pacific Open Final yìí, ìyẹn ìpele àṣekágbá, ló ti fi ẹ̀yìn ẹnìkan tí orúkọ rẹ̀ ń jẹ́ Jessica Pegula, ó ti fi ẹ̀yìn rẹ̀ lélẹ̀ pẹ̀lú 7-5, 6-1 ló fi jáwé olúborí. Ẹ má gbàgbé pé ìgbà kejì rèé tí ẹni yìí máa ṣe bẹ́ẹ̀ fún ẹni tó kojú lánàá nígbà tí wọ́n kọ́kọ́ pàdé níbi ìdíje Madrid Open, ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́jọ, quarter final, ní arábìnrin yìí Kudermetova ó ti fi àgbà hàn Jessica Pegula. Ní báyìí, ó tún wá ṣe bẹ́ẹ̀, ó tún fi àgbà hàn nípele àṣekágbá láti rí pé òun gbé ife ẹ̀yẹ Pan Pacific Open yìí, òun gbé lọlé lánàá. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ lápá bẹ̀yẹn. Ẹ jẹ́ kí n tẹ̀síwájú torí ìjọba àsìkò tí ò kó ṣe bẹ́ẹ̀ tí ò fanimọ́ra tó fẹ́ fún mi láǹfààní láti máa fún yín tán, ṣùgbọ́n máa gbìyànjú máa fún yín tán gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ òní. Ẹnìkan ti sọ di mímọ̀ wọn láti inú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool, ìyẹn tó dàbí agbẹjọ́rò fún Mohamed Salah àti olùdámọ̀ràn rẹ̀ tá a bá sọ̀rọ̀ nípa ètò òfin, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Rami Abbas Isa, òun ló ti sọ di mímọ̀ wípé bí ọ̀rọ̀ ṣe ń lọ yìí, Liverpool wọn yóò máa san owó tó tó mílíọ̀nù 1 euro fún Victor, fún Mohamed Salah, ẹnu bí aago, fún ẹni tí ó jẹ́ pé ó ń gbá bọ́ọ̀lù dáadáa fún wọn nínú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool yìí, torí pé kò sẹ́ni tó ti gbá bọ́ọ̀ tó ẹni yìí nínú ikọ̀ Liverpool. Wọ́n ní Mohamed Salah yìí, torí ìdí náà, yóò máa gba owó adúrò owó yìí, €1 million lọ́sẹ̀sẹ̀, gẹ́gẹ́ bí ó ti ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ nígbà tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ lánàá níbi ètò ìfọ̀rọ̀wérọ̀. Níbẹ̀ ló ti wá sọ di mímọ̀ wípé ẹ wò ó, bí ọ̀rọ̀ ṣe rí tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó fẹ́ dàbí pé Mohamed Salah ó fẹ́ finú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool sílẹ̀ nígbà tí àwọn ikọ̀ kan láti orílẹ̀-èdè Saudi Arabia tí wọ́n kó wóró gbòrógbó wá, ṣùgbọ́n ikọ̀ Liverpool wọ́n yarí pé àwọn ò tà á. Ní báyìí, bí wọ́n ṣe wá tà á ni Mohamed Salah wá ṣe bẹ́ẹ̀, ó ṣe àfikún àdéhùn rẹ̀, ó wá di ọdún 2026 kó tó sọ pé òun fẹ́ kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool. Eléyìí ló mú kí agbẹjọ́rò rẹ̀ sọ di mímọ̀ pé pẹ̀lú bó ti wá fẹsẹ̀ lójú sí yìí, owó tí yóò máa gbà rèé nínú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool. Ó yá, lóní wéwéwé, lóní wàrà ṣìṣà, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín pé Lionel Messi, ẹ rántí ẹ̀ dáadáa, agbábọ́ọ̀lù fún ikọ̀ Inter Miami, ló ti sọ di mímọ̀ pẹ̀lú àjọṣepọ̀ ẹnìkan tí ó ní ikọ̀ agbábọ́ọ̀lù náà, ìyẹn David Beckham, ló ti sọ di mímọ̀ pé ẹ wò ó, agbábọ́ọ̀lù kan wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, ìyẹn Luka Modric, òun lorúkọ rẹ̀. Ẹ dákun, òun náà ti gba àmì ẹ̀yẹ Ballon d'Or rí. Ẹ jẹ́ kí àjọ máa kọ́mọlùbọ́ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Inter Miami yìí. Ẹ bá mi ṣe ìrànlọ́wọ́, ẹ bá mi gbìyànjú láti lọ gbé agbábọ́ọ̀lù yìí wá, ká gbogbo wa náà máa jọ jẹun nínú àwo kan náà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Inter Miami.
Eléyìí ni David Beckham àti èròǹgbà Messi èyí tí wọ́n fi ṣe àfihàn rẹ̀ lánàá. Ẹ má gbàgbé Luka Modric yìí, sáà tá fẹ́ parí yìí, tó bá tẹnubọ epo ní àdéhùn tiẹ̀ náà máa tẹnubọ epo nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Ẹ jẹ́ ká wò ó bóyá òun náà gbọ́ràn sí nǹkan tí àwọn èèyàn sọ àti nǹkan tí David Beckham àti Lionel Messi sọ pé kó máa bọ̀, kó máa bọ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Inter Miami. Ẹ jẹ́ ká tẹ̀síwájú, ẹ jẹ́ ká wá fún yín ní bí àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn bí wọ́n ṣe wáyé ní àná. Tá bá sọ̀rọ̀ nípa àwọn, ẹ ká bẹ̀rẹ̀ láti orílẹ̀-èdè French Ligue 1. Kí ló ń ṣẹlẹ̀ lápá bẹ̀? Àwọn ìdíje yẹn ó wáyé lọ́lọ́kan òjọ̀kan. Kí n tó láǹfààní láti máa mú wá fún yín, ẹ jẹ́ kí n sọ ọ́ di mímọ̀ wípé èní gangan ní ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea àti ikọ̀ agbábọ́ọ̀lù kan ni wọ́n yóò máa kojú ara wọn nínú ìdíje EPL lórílẹ̀‐èdè Gẹ̀ẹ́sì. Báwo ni wọ́n ṣe máa kojú ara wọn? Kí ni ó ń kojú ikọ̀ Chelsea lọ́wọ́lọ́wọ́ yìí? Gbogbo wa la mọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea wọn ò ṣe dáadáa, mùṣemúṣe wọn ò dá múṣemúṣe lásìkò tá a wà yìí tá a bá ń sọ̀rọ̀ nípa ìdíje EPL. Ẹ wò, ẹ jẹ́ ká wò bóyá máa jáwé olúborí lálẹ́ òní àbí wọ́n ní jáwé olúborí lálẹ́ òní. Ó yá, láì dènà pẹ̀lú láì fòpá pọ̀lọpọ̀lọ péjọ, ẹ jẹ́ kí n fún yín bí àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ṣe jáde nínú ìdíje líìgì orílẹ̀-èdè Italy, Italian Serie A. Leeds wọ́n jẹ gba lọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Napoli, àmì ayò 4-0 òun ni wọ́n fi jẹ gba lọ́wọ́ wọn nígbà táwọn àwọn lọ́wọ́ àlẹ́ o, ṣùgbọ́n wọ́n nù wọ́n mọ́lé àlùpàmọ́kù ni. Victor Osimhen, ẹ má gbàgbé, ó score níbi ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn. AC Milan wọ́n jáwé olúborí pẹ̀lú àmì ayò 2-0 nígbà tí wọ́n lọ wọ́n na Lazio, nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù Inter Milan wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n lọ na agbábọ́ọ̀lù kan tí wọ́n lọ kí nílé wọn, wọ́n nà wọ́n pẹ̀lú àmì ayò 4-0 ní bí yẹn ṣe jẹ́ lápá bẹ̀yẹn ni. Ẹ ká lọ sí orílẹ̀-èdè Spanish La Liga, ìyẹn orílẹ̀-èdè Spain. Kí ló ń ṣẹlẹ̀ níbẹ̀? Getafe àti Villarreal wọ́n gbá àmì ayò 0-0. Vallecano àti Mallorca wọ́n gbá àmì ayò 2-2. Girona, ẹ má gbàgbé Girona yìí ni wọ́n ti ń ṣáná dáadáa, kódà wọ́n dúró sórí tábìlì La Liga, ṣùgbọ́n nígbà tọ́wọ́ ìyá ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid tó tẹ̀ wọ́n, wọ́n jẹ gbá lọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid o, 3-0 ni wọ́n fi pa wọ́n mọ́ ilé ìwọ̀n. Bákan náà, ikọ̀ agbábọ́ọ̀lù Real Sociedad wọ́n jáwé olúborí pẹ̀lú àmì ayò 3-0 nígbà tí wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid. Ẹ má gbàgbé pé ikọ̀ Barcelona wọ́n ti kọ́kọ́ jáwé olúborí pẹ̀lú àmì ayò 1-0 ní ọjọ́ Friday nígbà tó na Sevilla. Ẹ jẹ́ kí wọ́n sọ fún yín nínú ìdíje líìgì EPL, báwo ló ṣe wáyé láàrin ọ̀sẹ̀ yìí. Lọ́jọ́ Àbámẹ́ta, Aston Villa wọ́n na Brighton pẹ̀lú àmì ayò 6-1 ni wọ́n fi nà wọ́n pátápátá. Bournemouth wọ́n wà lé, wọ́n wá lọ fi ìwé pe ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal pé kó wá bá wọn lé, ṣùgbọ́n ikọ̀ Arsenal wọ́n nà wọ́n pẹ̀lú àmì ayò 4-0 ni o. Everton wọ́n gbélé fọ̀ràn sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Luton pẹ̀lú àmì ayò 2-1. Manchester United, wọ́n sì ń bá rògbòdìyàn wọn lọ, wọ́n jẹgba mọ́lé ni o, nígbà tí Crystal Palace ó nà wọ́n pẹ̀lú àmì ayò 1 dondo ni wọ́n fi jẹgba o. Newcastle náà bákan náà, àwọn náà jáwé olúborí, 2-0 ni wọ́n fi nà Burnley. West Ham, 2-0 ni wọ́n fi nà Sheffield United. Wolverhampton wọ́n nà Manchester City, alágbára ṣubú lẹ́lẹ́kejì báyìí. Má gbàgbé wípé Manchester City wọ́n ṣubú nígbà àkọ́kọ́ níbi ìdíje Carabao Cup nígbà tí Newcastle nà wọ́n. Ní báyìí wọ́n tún wá ṣubú nínú ìdíje EPL báyìí, 2-1 ni Wolverhampton fi nà wọ́n. Tottenham àti Liverpool, ẹ wò ó, ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ó tóra wọn nígbà tí wọ́n fi ẹ̀rọ VAR wọ́n kọ́kọ́ fi yọ góòlù kan tí Liverpool rí gbá wọlé lẹ́lẹ́kejì. Ó tún wá jẹ́ 9 minutes ní kọ̀ Tottenham nígbà tí wọ́n rò pé àwọn jọ máa pín àmì ayò yìí lọ́lé ni, ṣùgbọ́n Tottenham wọ́n jẹ́wọ́ ara wọn nígbà tí wọ́n na ikọ̀ Liverpool pẹ̀lú àmì ayò sí 2-1. Báwo ló ṣe jẹ́ lórí tábìlì? Ẹ má gbàgbé pé ikọ̀ Manchester City ni náà ni wọ́n sì ṣe kí ni wọ́n sì ń lé téńté lórí tábìlì ìdíje EPL. Tottenham tẹ̀lé wọn lẹ́yìn, Arsenal wà lẹ́yìn Tottenham, Liverpool wà nípò kẹrin. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ níbẹ̀. Lórílẹ̀‐èdè Spain, kí ló ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Spain? Real Madrid ló ń léwájú báyìí, Barcelona ń tẹ̀lé wọn lẹ́yìn, Girona ó wà nípò kẹta, nígbà tí Atletico Madrid wọ́n wà ní ipò kẹrin pẹ̀lú 16 points. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́. Lórílẹ̀‐èdè Italy, báwo ló ṣe jẹ́? Inter Milan ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n jáwé olúborí. Ìtumọ̀ àwọn ló wà ní nọ́mbà 1 pẹ̀lú àmì 18, 18 points. AC Milan ó wà nípò kejì, 18 points náà làwọn náà wà. Ipò kẹta ni Napoli wà pẹ̀lú 14 points. Juventus ó wà ní ipò kẹrin pẹ̀lú 14 points. Bákan náà, lórílẹ̀‐èdè French Ligue 1, Monaco jáwé, wọ́n wà ní òkè téńté. Monaco wà ní 14 points, Brest ó wà ní 14 points, Reims.
Ipò kẹta, 13 points. Nice wọ́n wà ní ipò kẹrin pẹ̀lú 13 points. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ lápapẹ̀ yẹn. Mo sọ fún yín, mo ṣèlérí pé fún yín, màá fún yín ní àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ àbájáde ti orílẹ̀-èdè Nàìjíríà, ṣùgbọ́n àsìkò yẹn ti kó mi ní papámọ́ra. Bọ́jọ́ mi ìbá tún wáyé tàbá láǹfààní láti pàdé, màá fi yé yín bí àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ṣe jáde níbi ìdíje líìgì orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn NPFL, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe kọ̀wé rẹ̀ fún wa. Ẹ má gbàgbé wípé àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yìí ni wọ́n máa ṣe bẹ́ẹ̀ ni wọ́n yóò máa tẹ̀síwájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ lópin ọ̀sẹ̀ tá a wà yìí. Ẹ jẹ́ n sáré mu wá fún yín. Bayelsa United, wọ́n jáwé olúborí pẹ̀lú 5-3 ni wọ́n fi na Akwa United. Enugu Rangers, wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Doma United, 2-1 ni wọ́n gbá. Abia Warriors, àmì ayò 1 ló fi na Tornadoes. Shooting Star, 2-1 ni wọ́n fi na Plateau United. Sunshine United àti Kano Pillars, wọ́n jáwé olúborí pẹ̀lú àmì ayò 1-0. Wọ́n sọ àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ méjì sí iwájú. Katsina United, wọ́n jáwé olúborí pẹ̀lú àmì ayò 1-0 ló fi na Kwara United. Heartland, wọ́n gbá àmì ayò 2-2 pẹ̀lú Lobi Stars. Ẹ wo ìfẹsẹ̀wọnsẹ̀ méjì tí wọ́n sún síwájú yìí, òun ló ní ṣe pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Bendel Insurance àti Rivers United. Kí ló dé? Torí wọ́n kópa níbi ìdíje CAF Confederation Cup èyí tí ó ṣe tẹnubọ Edo odò láìpẹ́ yìí. Ẹ jẹ́ ká máa ṣe léyìí, ká máa fi lè ṣe ìlọ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ òní láti orí pápá BGI TV. Ẹ máa ṣeré ìdárayá lóòrèkóòrè, kára yín lè máa jí pépé lóòrèkóòrè. Ẹ wọn ò ní wo ẹ̀rọ VAR lórí ara yín o, tí wọ́n wá lọ wò ó fún àǹfààní tèmi àti tìyín ló máa jẹ́ o. Títí dìgbà mìíràn tá a tún fi láǹfààní láti gbóhùn ara wa, ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni. Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi lágbo ìròyìn eré ìdárayá. Fẹ́lẹ́ Sport làwọn èèyàn mọ̀ mí sí. Èyí tẹnu bábà bẹ́ẹ̀, ẹ pè mí, máa dá yín lóhùn, torí pé omi ẹ̀kọ́ ẹ̀kọ́ náà ní ṣe. Ètò Ojúmọ́ Aláyọ̀ pẹ̀lú Olómi Ọgbọ́n ó sì ń tẹ̀síwájú. Ẹ má yí kúrò. Ire o, ire kàbìtì.
Ẹ káàbọ̀ padà látọ̀dọ̀ Fẹ́lẹ́ Sport. Ó dá mi lójú wípé ẹ ti jẹ̀gbádùn ìròyìn eré ìdárayá eléyìí tí Fẹ́lẹ́ tó mú wá fún wa ní àárọ̀ òní yìí. Ó dá mi lójú pé ẹ ti jẹ̀gbádùn ẹ̀ lọ́lọ́kan òjọ̀kan èjèèjì bẹ́ẹ̀. Ẹ jẹ́ káwa náà wá máa wọnú àwọn ìròyìn tó jáde lójúmọ́ lẹ́wà tòní nínú àwọn ìwé ìròyìn lọ́lọ́kan òjọ̀kan èjèèjì. Fún ẹ̀yin tí ẹ wà lórílẹ̀‐èdè Nàìjíríà, tẹ́ ẹ wà pẹ̀lú wa lórí ìkànnì yìí, tàbí ẹ̀yin tẹ́ ẹ sí lórílẹ̀‐èdè Nàìjíríà, tẹ́ ẹ wà lókè òkun, ẹ mọ̀ wípé lórí ìkànnì BGI TV, a ní jẹ́ kí etí kó di sáwọn òròyìn lè tó ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà, kẹ́ ẹ lè máa mọ bí nǹkan tẹ́yin náà ò dá sí bí nǹkan ṣe ń lọ lórílẹ̀‐èdè yìí. Olúṣọlá Ṣọlá náà lórúkọ mi, Olómi Ọgbọ́n lọ́wọ́ èèyàn pè mí. Ẹ jẹ́ kí n máa gbìnà yá wọnú ìròyìn láàárọ̀ òní yìí. Ìròyìn tọ́wọ́ mi kọ́kọ́ bà, tójú mi kọ́kọ́ mú, tétí mi kọ́kọ́ gbé, tèmi náà fẹ́ wá máa tún gbé sétí tẹ̀yìn náà, kẹ́yìn náà lè máa mọ bó ṣe ń lọ lápá abẹ nínú ìwé ìròyìn láàárọ̀ òní yìí. Ẹ mọ̀ wípé pọ̀pọ̀ ṣìnṣìn ayẹyẹ ọdún ìgbòmìnira orílẹ̀-èdè Nàìjíríà ó ń lọ lọ́wọ́lọ́wọ́, eléyìí tí a ṣe àyájọ́ rẹ̀ ní àná tí orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n sì kéde ẹ̀ látẹnu Túnjí Òjó wípé kí á gba ìsinmi lẹ́nu iṣẹ́ ní òní yìí, táwọn èèyàn kan tí wọ́n fi lọ sí ibi iṣẹ́. Ẹ jẹ́ wá máa jábọ̀ o. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ó bá àwọn ènìyàn sọ̀rọ̀ lánàá òde òní. Ààrẹ orílẹ̀-èdè wa tó ti fìgbà kan jẹ́ gómìnà ìpínlẹ̀ Èkó rí, tó tún ti fìgbà kan jẹ́ aṣòfin àgbà ní ìpínlẹ̀ Èkó rí, tó wá jẹ́ ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà yìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ó bá àwọn ọmọ orílẹ̀-èdè sọ̀rọ̀. Gbogbo àwọn ọ̀rọ̀ tó sọ gẹ́gẹ́ bí ìsọ̀rí ìsọ̀rí eléyìí tí ààrẹ Bọ́lá Ahmed tó pín ọ̀rọ̀ náà sí, ó wọ ìsọ̀rí 32 lọ́tọ̀ọ̀tọ̀. Àmọ́ ẹ jẹ́ wọ́n mọ̀ ṣàlàyé gbogbo àwọn ìsọ̀rí yẹn lọ́lọ́kan òjọ̀kan èjèèjì. Àkọ́kọ́, ó lóun kí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé a kú ayẹyẹ ọdún títọ́dún yìí o, eléyìí tá à ń sàmì sí ọdún 63 irú rẹ̀ lórílẹ̀-èdè wa Nàìjíríà. Ìkejì ibẹ̀, ó lóun Gbóṣùbà káre fún àwọn bàbá bàbá wa àtàwọn màmá màmá wa eléyìí tí wọ́n jàjà ìgbòmìnira yìí tí wọ́n fi gbà wá lọ́wọ́ ogun amúnisìn, tó gbà wá lọ́wọ́ ogun ẹrú o. Ó gbóṣùbà káre fún wọn níbẹ̀ o. Ibi tó ti gbóṣùbà káre fún wọn níbẹ̀ yìí, ibẹ̀ ló ti ń sọ wípé bí ò bá ṣe ti ọlá tiwọn ni o, kí làwọn ò bá máa ṣe? Ibo là bá bára wa báyìí? Àbá sì wà lóko ẹrú o. Àmọ́ a dúpẹ́ lọ́wọ́ wọn tí wọ́n yọ wá kúrò nínú oko ẹrú. Ó wá ní iṣẹ́ rí èmi tẹ́ ń wò yé, èmi tẹ́ ń wò gangan yé, èmi Bọ́lá Ahmed Tinubu yé, kì í máa ṣe pé mi ò lójú o, mo lójú, bẹ́ẹ̀ ni mo sì fi ń ríran, bẹ́ẹ̀ ni kì í ṣe pé mi ìnákàn, mo nọ́kàn, mo mọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, bẹ́ẹ̀ mo sì ń rí gbogbo àwọn nǹkan tó ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Ó ní wá bani lọ́kàn jẹ́ wípé gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ó jẹ́ kí a ti ṣe sẹ́yìn, ṣùgbọ́n àwọn ìjọba eléyìí tí wọ́n ti ń ṣèjọba lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, òun ni wọ́n ti gbójú kúrò ńbẹ̀ o, tí wọn ò ṣe é. Ẹ sì mọ̀ wípé títa ríro báyìí òun náà là á kọlà. Tá a bá fẹ́ kí orílẹ̀-èdè Nàìjíríà kó dára fún un lọ́jọ́ iwájú, kó dàbí orílẹ̀-èdè eléyìí táwa náà ń wò lókè, àfi ká la gbogbo àwọn nǹkan tá a láyé ká là á já o. Ẹ mọ̀ pé bí góòlù bó bá máa dán, ó di dandan kó la inú iná kọjá o. Òun ni ọ̀rọ̀ tí ààrẹ tó kọ́kọ́ sọ síwájú síbẹ̀. Ó níṣẹ́ rí gbogbo ẹ̀yàn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ mọ́kàn balẹ̀ o, nítorí pé gbogbo ìyà àti ìnira ìyẹ́ òun náà làwọn náà fojú wò. Ó ní ìdí pàtàkì rèé eléyìí tí àwọn fi sọ wípé kí àwọn ara ṣe kára ṣe títọ́dún yìí ní bòńkẹ́lẹ́. Ó wá sọ nínú ọ̀rọ̀ rẹ̀, oníṣẹ́ rí àwọn òṣìṣẹ́ àti gbé ìgbésẹ̀ lórí wọn o. Oníṣẹ́ rí gbogbo wọn lọ́lọ́kan òjọ̀kan èjèèjì. Ó ní àkọ́kọ́ ọbẹ̀ ní wípé a máa fún wọn ní owó tó tó ₦25,000, ìyẹn 25,000 báyìí, ó ní wọ́n náà máa fún wọn fún odindi oṣù 6 ọ̀tọ̀ọ̀tọ̀. Ó ní ẹ wá ṣèyẹn níní o. Ó ní ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n á tún tètè gbé ìgbésẹ̀ lórí àti ṣe àwọn ọkọ̀ elérò eléyìí tó lo afẹ́fẹ́ gáàsì láti lè máa kó àwọn òṣìṣẹ́ lọ, tí wọ́n máa kó wọn bọ̀ lọ́tún àti lósì. A ó gbé ìgbésẹ̀ lórí rẹ̀ láti lè jẹ́ kí àwọn ọkọ̀ yìí kí wọ́n pọ̀ lóní yàntúrú. Nígbà tó sọ̀rọ̀ yìí náà lọ́lọ́kan òjọ̀kan èjèèjì, ó ní ṣe é rí lórí àwọn tó ń jẹ́ pé wọ́n ní iṣẹ́ kéréje kéréje tàbí iṣẹ́ ńláńlá, ó wá sọ nínú ọ̀rọ̀, ó ní a máa yọ owó VAT, ìyẹn owó orí, a máa yọ lóní belenja kúrò lórí owó dísù ẹ̀ kí ó lè jẹ́ ìrọ̀rùn fún wọn láti lè mára láàrin oṣù 6 náà. Bákan náà, ṣe é rí nínú ọ̀rọ̀ rẹ̀, ó tún wá ní ẹ̀sìn yẹn ní méjì o. Eléyìí tó tún wá wà níbẹ̀ ni pé lójúlé sójúlé, a máa máa pín 25,000 yẹn, 25,000 yìí náà, fún àwọn èèyàn kankan lójúlé sójúlé báyìí. Wọ́n ní àwọn èèyàn tí wọ́n máa tó mílíọ̀nù 15, mílíọ̀nù 15 ọ̀tọ̀ọ̀tọ̀, òun ni àwọn yóò máa san fún wọn lóṣooṣù láàrin oṣù 3 ọ̀tọ̀ọ̀tọ̀ eléyìí tá a wà yìí, láti oṣù October yìí sí oṣù December 2023 yìí, òun ni wọ́n sọ pé wọ́n yóò máa sọ fún oníkálukú. Bákan náà, ó gbóṣùbà káre fún àwọn ọlọ́pàá, ó gbóṣùbà káre fún àwọn ètò ìdájọ́ wípé gbogbo wọn pátápátá báyìí, òun ni wọ́n ti ń gbìyànjú ipa tiwọn lọ́lọ́kan òjọ̀kan èjèèjì. Ọ̀rọ̀ yìí pọ̀ ńlẹ̀ eléyìí tí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà tó bá wọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó bá wa sọ ní àná ẹ̀ ní gbogbo ẹ̀ gbogbo ẹ̀. Ọ̀rọ̀ eléyìí tá a fa kò mú òkun ẹ̀ jáde láàárọ̀ òní, òun ni ìtọ́ba àwọn òṣìṣẹ́ ìjọba sọ wípé ẹ fọkàn yín balẹ̀, a máa fún yín ní iye báyìí, ẹ bẹ̀rẹ̀ láti oṣù yìí fún odidi oṣù 6 gbáko báyìí, òun náà la fi fún yín o ní gbogbo ẹ̀ gbogbo ẹ̀. Ó wá ní òun káwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ̀kú ọdún lẹ́ẹ̀kan sí. Ọwọ́ àgbà aládùúrà wípé k'Ẹlẹ́dùmarè kó bùkún wa, kó bùkún orílẹ̀-èdè Nàìjíríà, kó sì bùkún ìpínlẹ̀ kọ̀ọ̀kan, gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Happy Independence Day. Ọ̀rọ̀ ààrẹ rèé láti inú ìwé ìròyìn Vanguard láàárọ̀ òní yìí. Bó ṣe wá kù ọjọ́ kan ṣo kí àwọn òṣìṣẹ́ ìjọba, òṣìṣẹ́ NLC àti tòṣòwò TUC, kí wọ́n yanṣẹ́lódì, ìyanṣẹ́lódì tí wọ́n ti kéde rẹ̀, ìyanṣẹ́lódì aláìlópin, aláìlọ́jọ́, wípé wọ́n ò padà sẹ́nu iṣẹ́. Tá ò bá gbàgbé, ẹ̀jẹ̀ sáré gbé yín padà nínú àwọn ìròyìn lè tó ti ṣẹlẹ̀ sẹ́yìn ní ìbẹ̀rẹ̀ oṣù tá a là kọjá yìí, ìyẹn oṣù kẹsàn-án ọdún 2023, òun ni àgbẹ̀ àwọn òṣìṣẹ́ NLC tí wọ́n yanṣẹ́lódì láàrin ọjọ́ 5 àti ọjọ́ 6, ìyẹn oṣù kẹsàn-án ọdún.
Ọdún 2023 yìí láti ṣe ìkìlọ̀ fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà, ṣùgbọ́n tí ẹgbẹ́ òṣòwò TUC tí wọ́n darapọ̀ mọ́ wọn, tí wọ́n lọ ṣe ìpàdé pẹ̀lú Simon Lalong, ìyẹn ẹni tó jẹ́ alákòóso fún ọ̀rọ̀ àwọn òṣìṣẹ́ àti ìgbanisíṣẹ́ wọlé lórílẹ̀-èdè Nàìjíríà yìí. Ní kété tí wọ́n parí ìyanṣẹ́lódì oníkìlọ̀ yìí, òun ni wọ́n tún fún ìjọba àpapọ̀ ní ìgbèǹdéke ọjọ́ 21 wípé láti wá ìyanjú sí gbogbo ìnira eléyìí tó ń ṣẹlẹ̀ sáwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, wípé kànrán bẹ́ẹ̀ bọ́ọ̀ bá wá ìyanjú sí, àwọn máa yanṣẹ́lódì o, àwọn sì rí pé àwọn dabarú ètò ọrọ̀ ajé orílẹ̀‐èdè Nàìjíríà yìí. Kẹ́ ẹ lè mọ̀ wípé ọwọ́ wọn báyìí òun ni agbára ń bẹ. Nígbà tí ọjọ́ 21 náà tó pé, òun ni wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣèpàdé lọ́tún àti lọ́sìn. Wọ́n wò ó pé ìjọba wò pé kí ni wọ́n máa ṣe. Wọ́n bá kéde o ní ọ̀sẹ̀ tó kọjá, ní ọjọ́ Ìṣẹ́gun ọ̀sẹ̀ tó kọjá, pé tó bá máa fi di ọ̀sẹ̀ kan sí ìta wọn wáyé, ìyẹn ọjọ́ Ìṣẹ́gun tí ń bọ̀, tí ń ṣe ọjọ́ Ìṣẹ́gun ọ̀la yìí gangan, ọjọ́ 3 oṣù kẹwàá ọdún 2023, wípé wọ́n máa yanṣẹ́lódì. Nígbà tí kété tí NLC tí wọ́n kéde yìí, òun náà ní TUC wọ́n darapọ̀ mọ́ wọn lánàá lánàá yìí. Ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ tó ń rí sí pínpín iná ẹ̀lẹ́tíríkì lórílẹ̀‐èdè wa Nàìjíríà, àwọn náà sọ wípé àwọn náà ti ṣetán láti darapọ̀ mọ́ ìyanṣẹ́lódì yìí, wípé gbogbo orílẹ̀‐èdè Nàìjíríà báyìí òun ló máa di blue black o, wípé kò tẹ̀ ní síná kankan rárá. Ẹ mọ̀ wípé eléyìí jẹ́ bí ìgbèrò ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ wípé láti dábàrú ètò ọrọ̀ ajé orílẹ̀‐èdè Nàìjíríà. Ní kété tí ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè wa Nàìjíríà tí wọ́n rí irú eléyìí, òun ni wọ́n tètè fẹ́ dá wọn lọ́wọ́ kọ́ látọwọ́ ilé ẹjọ́ wípé kí wọ́n máa yanṣẹ́lódì, ìyẹn lẹ́ka ètò ìdájọ́ ti ìjọba àpapọ̀. Ṣùgbọ́n tí àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ sọ pé àwọn fárígá lábẹ́jú abẹ̀bẹ̀ sókè nígbà ìgbà ibi pẹlẹbẹ báyìí òun náà ló máa fi lélẹ̀. Lánàá òde òní, ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n bá wọn ṣe ìpàdé, àmọ́ àbálọ àbábọ̀ ìpàdé níṣẹ́ ló tún forí sọpọ́n o, kò tẹ̀ fi sẹnure síbi tó jẹ́ kó sẹnure rárá o. Àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ NLC àti TUC wọ́n ní ẹ wò, àfẹ́ gbogbo nǹkan tẹ́ ń fún wa yìí, ẹ lè fi búrẹ́dì kẹ́ wá fi kó wa lómi àti ọbẹ̀ jẹ, ẹ lè mọ tàn wá síwájú pẹpẹ fún wa ní nǹkan báyìí láéláyé, a ò ní gbọ́ o, bẹ́ẹ̀ la nígbà. Wọ́n forí tẹ́lẹ̀ wípé àwọn ò ní gbọ́, bẹ́ẹ̀ lọ́wọ́ ò ní gbà. Ṣẹ́rí nínú ìpàdé yìí, ibẹ̀ ni ààrẹ ti sọ wípé wọ́n máa fún wọn ní owó oṣù kún owó oṣù wọn, eléyìí tó tó 20,500 yẹn, ₦25,000, láti lè mú ìrọ̀rùn bá àwọn òṣìṣẹ́, táwọn yóò sì pèsè ọkọ̀ bọ̀gìnìbọ̀gìnì eléyìí tí yóò máa kó àwọn òṣìṣẹ́ lọ sí iléeṣẹ́, tí ó sì máa kó wọn padà. Òun làwọn òṣìṣẹ́ fa forígá wípé àwọn ò gbà, bẹ́ẹ̀ ni àwọn ò fẹ́. Nínú ọ̀rọ̀ rẹ̀, ó sọ nínú àwọn òṣìṣẹ́ wọn sọ nínú ọ̀rọ̀ wọn pé àwọn ti ọ̀rọ̀ lọ sí ẹni tó jẹ́ olórí ẹ̀ka ètò ìdájọ́ ètí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn adájọ́ Látìfù Fágbèmí, pé tó bá jẹ́ wípé ó fẹ́ kó àwọn òṣìṣẹ́ lọ sẹ́wọ̀n ni látàrí pé àwọn fẹ́ yanṣẹ́lódì, ó máa kó èèyàn, á máa sùn o, àwọn èèyàn tí ó kó yóò pọ̀ o. Àmọ́ gbogbo ẹ̀ gbogbo ẹ̀, wọ́n ní tó bá tún di aago 4 ìrọ̀lẹ́ òní, ìpàdé tún wà o pẹ̀lú ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà. Ibi ọ̀rọ̀ náà tó bá tún fẹnu sọ́sí, àátún máa gbọ́ o. Ẹ jẹ́ kí n kúrò nínú ìròyìn yẹn, ẹ jẹ́ kí n bọ́ sí ìròyìn eléyìí níbi tí obìnrin àkọ́kọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn aya ààrẹ Rẹ̀mí Tinubu, ibi tó ti ń sọ̀rọ̀ lọ́jọ́ Àìkú Sunday àná. Níbẹ̀ ló ti sọ pé ẹ fọkọ mi lọ́rùn ńlẹ̀, ẹ yé pariwo rẹ̀, ẹ mọ́ dá láàmú jù, kò kì í ṣe pidánpidán, kì í ṣe pidánpidán o. Ẹ mọ̀ pé bá a ṣe rí orílẹ̀-èdè Nàìjíríà yìí, bá a ṣe bá òun náà la ṣì wà nínú rẹ̀ yé. Rẹ̀mí Tinubu òun ló ń sọ eléyìí jáde o níbi ayẹyẹ ìdúpẹ́ ìsàmìsí ìgbòmìnira orílẹ̀-èdè Nàìjíríà eléyìí tí wọ́n ṣe nílùú Àbújá lánàá òde òní yìí, tí wọ́n pe àkọ́rí rẹ̀ ní Kristi nínú rẹ̀ ìrètí ògo. Níbẹ̀ ni Rẹ̀mí Tinubu ló ti sọ pé ẹ wò, ẹ jẹ́ ń ṣàlàyé fún yín, àjogúnbá tí ọkọ mi jogúnbá orílẹ̀-èdè Nàìjíríà, ó ti wọ́ lẹ́sẹ̀, ó wọ́ lórí.
Kódà ó wọ́ ní gbogbo ara, à ń gbìyànjú àti tún un ṣe ni. Ẹ mọ̀ pé ńgbà bá sì wà lórí tá a sì ń tún orí ṣe, kórí bá ṣúrẹ́ẹ̀tì, ara sì wọ́ o, ẹsẹ̀ sì wọ́. Ẹ wá ń pariwo ọkọ̀ àwa kọ́ la orílẹ̀-èdè Nàìjíríà débi tó bàjẹ́ yìí o. Orílẹ̀-èdè Nàìjíríà ó ti bàjẹ́ tipẹ́tipẹ́, ṣùgbọ́n ẹ ṣàfọkàn mi lọ́rùn lẹ̀, ẹ jẹ́ kó farabalẹ̀, nítorí a ní ìrètí wípé ìrètí yóò padà wá fún gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yìí bá a bá pawọ́pọ̀, tá a jọ gbé orílẹ̀-èdè Nàìjíríà, tá a gbéga lárugẹ. Ọkọ mi o, bẹ́ẹ̀ ṣe ń wòye kì í ṣe pidánpidán. Gbogbo àwọn nǹkan tá a sì ń ṣe yìí lẹ́sẹẹsẹ báyìí, òun là ń yọ ẹsẹ̀ o nínú ẹ̀gún. Béèyàn bá tún yẹsẹ̀ ní gìjàgìjà nínú ẹ̀gún, á tún tẹsẹ̀ bọnú ẹ̀gún míì ni. Ẹ máa fún láyè, ẹjọ́ ráyè ṣiṣẹ́ rẹ̀, kì í ṣe pidánpidán. Ẹjá fi gbogbo ẹ̀ lé Ọlọ́run lọ́wọ́. Gbogbo àwọn ìdojúkọ eléyìí tá à ń rí yìí, gbogbo ẹ̀ pátápátá, òun náà ni à ń yànnàná rẹ̀ lọ́lọ́kan òjọ̀kan èjèèjì. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, kí n lọ sínú ìwé ìròyìn Daily Post láàárọ̀ ní lórí ọ̀rọ̀ independence yìí náà la wà. Àtíkù Abubakar, Àtíkù Abubakar, ọ̀kan gbòógì tó jẹ́ òǹtakò sí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà látinú ẹgbẹ́ òṣèlú PDP, tó jẹ́ adíjedupò sípò ààrẹ ní ọdún 2023 nínú ìbò táàdì ní oṣù kejì ọdún 2023 tá a wàyé, Àtíkù Abubakar ó ti sọ̀rọ̀ látẹnu ẹni tó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ rẹ̀ lórí ọ̀rọ̀ ìròyìn àti ìkànsíra ẹni, ìyẹn Frank Shuaibu. Ó ní ẹ wò ó, gbogbo ọ̀rọ̀ tí Bọ́lá Ahmed Tinubu, gbogbo ọ̀rọ̀ tó sọ lórí ọ̀rọ̀ lórí ọjọ́ ìgbòmìnira yìí, gbogbo ẹ̀ báyìí òun ni ò tẹ́ ẹ̀rú ẹ̀mí èèyàn sókè, kò ní ìkankan nínú rárá, kódà kò sí ìrètí bó ti ń wò mọ́ nínú rẹ̀ rárá. Ó ṣàlàyé ọ̀rọ̀ yìí, Shuaibu ló sọ̀rọ̀ yìí o lọ́jọ́ àìkú Sunday, nígbà tó sọ wípé a kódà ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó kùnà pátápátá, owó wa ńlẹ̀ turuturu, ó kùnà láti fi kún owó oṣù àwọn òṣìṣẹ́. Lórí ọ̀rọ̀ náírà, ó kùnà lórí rẹ̀. Lórí yíyọ owó ìrànwọ́ orí epo, ó kùnà lórí rẹ̀. Ó wá ti orílẹ̀-èdè Nàìjíríà, ó ti ọrọ̀ ajé wa, ó tì í lọ sẹ́yìn pẹ̀lú ìdá 25 ọ̀tọ̀ọ̀tọ̀. Ẹ wá wò ó, ó wá kéde wípé òun máa bẹ̀rẹ̀ sí ní san owó oṣù ìrètí fún àwọn òṣìṣẹ́, owó oṣù tó tó 25,000 yẹn, ₦25,000. Ó ní ẹ wò ó, bíi $25 lásán òun náà ni o lórí lílẹ̀ òkèèrè. Nígbà èèyàn bá wá fún yàn ní $25 fún odindi oṣù 6 tọ̀ọ̀tọ̀, bí ìgbà tí owó wọn lẹ̀ turuturu ni o. Gbogbo ọ̀rọ̀ tó sọ báyìí, òun ni ò tẹ ẹ̀nẹ́sẹ̀ ńlẹ̀, kò lórí, bẹ́ẹ̀ ni kò nídìí rárá rárá o. Kódà àwọn ò lè sọ pé ìrètí wà fórílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́ Bọ́lá Ahmed Tinubu. Àtíkù ló sọlẹ̀ jáde látẹnu agbẹnusọ rẹ̀ fún ọ̀rọ̀ ìròyìn àti ìkànsíra ẹni, ìyẹn Ṣùháìbù. Ó sọ wípé gbogbo ọ̀rọ̀ tí ààrẹ sọ lánàá òde òní yìí, kò sí ìrètí kankan bẹ̀. Ẹja tún dànù àṣà tí ò ní kánwọ́n nínú ni, kò tẹ ọwọ́ ọbẹ̀ tí ò tẹ níyọ̀ ni, ẹ mọ̀ pé yóò tẹ́lẹ̀ nu. Èmi kọ́ mo sọ eléyìí o, Àtíkù Abubakar òun ló sọ eléyìí látẹnu agbẹnusọ rẹ̀ fún ọ̀rọ̀ ìròyìn àti ìkànsíra ẹni, ìyẹn Ṣùháìbù. Ẹ jẹ́ kí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kó máa jó, kó máa yọ̀. Òun ni ìròyìn yìí o, níbi tí iléeṣẹ́ kan tí wọ́n pè ní Bua Cement PLC, ìyẹn iléeṣẹ́ tó ń po sìmẹ́ǹtì, ìyẹn iyanrìn tí wọ́n fi ń kọ́lé. Níbẹ̀ ni wọ́n ti kéde wípé àwọn fẹ́ yọ owó kúrò nínú owó àpò sìmẹ́ǹtì wọn. Tá ò bá gbàgbé lórí àwọn ọ̀rọ̀ yìí, ó pẹ̀lú ìpèníjà tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní níbi tí wọ́n ti ń ra àpò sìmẹ́ǹtì kan ní bóyá bíi 5,000, 4,500, tó fi fẹ́ẹ̀ nira fún àwọn ènìyàn láti kọ́lé lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Ó yẹ ẹ̀yin ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà, ẹ wá gbọ́rọ̀ yẹn ayọ̀ wọn. Iléeṣẹ́ yìí ló sọ wípé àwọn ti ṣetán o láti dí owó sìmẹ́ǹtì wọn láti dínkù nígbà tó bá máa títí máa fi di ìparí ọdún yìí, bí àwọn ṣe ń gbé ìgbésẹ̀ àti mú ìdàgbàsókè bá iléeṣẹ́ wọn. Nígbà tí wọ́n sọ̀rọ̀ yìí, wọ́n ní owó sìmẹ́ǹtì BUA Cement yìí, òun ló máa padà wá máa di 3,000.
₦500 o, ẹ̀yìn 3,500 fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti lè jẹ̀gbádùn bí àwọn ṣe ń gbìyànjú àti kọ́ iléeṣẹ́ tuntun ọ̀tọ̀ọ̀tọ̀. Nígbà tí wọ́n ń sọ̀rọ̀ yìí, ó ní ṣẹ́ẹ́rì gbogbo àwọn nǹkan táwọn fẹ́ gùn léyìí yóò ná wọn ní àti lo àwọn tọ́ọ̀nù tó tó 17 mílíọ̀nù ọ̀tọ̀ọ̀tọ̀ láti pèsè àwọn sìmẹ́ǹtì yìí títí dé ìgbà tó máa fi dé oṣù 4 àkọ́kọ́ ọdún 2024. Gbogbo ọ̀rọ̀ yìí ó dálé wípé bí owó sìmẹ́ǹtì ọ̀hún bí yóò ṣe gbìnàyà àti wálẹ̀. Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé púpọ̀ nínú àwọn ìyànní sìmẹ́ǹtì yìí òun ló máa wà ní apá àríwá, apá ìwọ̀ oòrùn, apá gúúsù àti apá gúúsù ìlà oòrùn lórílẹ̀‐èdè wa Nàìjíríà yìí. Láti ibẹ̀, ẹ jẹ́ kí n wá sí àwọn ìpínlẹ̀ lọ́lọ́kan òjọ̀kan èjèèjì. Ẹ jẹ́ ń bẹ̀rẹ̀ láti ìpínlẹ̀ Ògùn tiwantiwa ń bì báyìí. Ẹni ìjẹta yìí, ìyẹn ọjọ́ Sátidé Àbámẹ́ta, lálàálù nǹkan ṣẹlẹ̀, igi àràbà owó sápá bìkan. Ẹ mọ̀ pé béèyàn méjì bá jọ sáré, èèyàn kò gbági nínú àwọn méjèèjì o, èèyàn kò gbégbó orókè o. Ìdíje tó wà láàrin gómìnà ìpínlẹ̀ Ògùn, ìyẹn gómìnà Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, àti ẹni tó jẹ́ adíje pẹ̀lú rẹ̀, Ládi Adébútú, ọmọ bàbá Ìjẹ̀bú ìyún Kẹ̀ṣìntì, láti inú ẹgbẹ́ òṣèlú PDP, eléyìí tí wọ́n ń fa ọ̀pá àṣẹ ipò gómìnà ìpínlẹ̀ Ògùn mọ́ra wọn lọ́wọ́. Níbẹ̀ ni wọ́n ti dájọ́ lọ́jọ́ Sátidé Àbámẹ́ta yìí. Nígbà igi ọ̀hún náà máa wó ló bá wó sápọ̀ ọ̀dọ̀ gómìnà Ọmọọba Dàpọ̀ Abíọ́dún ti ìpínlẹ̀ Ògùn. Níbẹ̀ ló ti wá sọ̀rọ̀ nígbà tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀. Ó ní, ẹ wò ó, ẹ̀rù ò bà mí, ẹ̀rù ò bójò, ẹni bá jẹ fùfú báyìí òun náà ni ara òfò, ara òfú mi débi pé ẹ̀rù ó bà mí, nítorí pé ìdìbò tá a dì ní ọjọ́ 18 oṣù kẹta ọdún 2023 eléyìí tí a wà nínú rẹ̀ sí ipò gómìnà ní ìpínlẹ̀ Ògùn, mo ní ìgboyà, mo lè fọwọ́ ẹ̀mẹ́wẹ̀ẹ́wá sọ̀yà wípé èmi mo jáwé olúborí, débi wípé kò tẹ̀ sí wípé ó ní kọlùkọ nínú ilé ẹjọ́. Lọ́jọ́ Sátidé Àbámẹ́ta ló ti da ẹjọ́ tí Ládi Adébútú láti inú ẹgbẹ́ òṣèlú PDP eléyìí tó gbé wá láti fi tako ìwọlé gómìnà Ọmọọba Dàpọ̀ Abíọ́dún yìí. Dàpọ̀ Abíọ́dún ló sọ̀rọ̀ láti ẹnu ẹni tó jẹ́ akọ̀ròyìn rẹ̀, ẹ̀yẹn Lẹ́kan Adéníran. Ó ní Abíọ́dún sọ pé kò sí ṣíṣe, kò sáìṣe o. Ní báyìí iṣẹ́ ti bẹ̀rẹ̀ lóní pẹrẹwu, òun náà nìyẹn o. Ní báyìí tí ẹjọ́ òun náà tó ti fì sí apá àbìkan, kò sí pé à ń fò lọ sọ́tún, bẹ́ẹ̀ ni à ń fò lọ sósì mọ́ o. Ẹ jẹ́ kúrò ní ìpínlẹ̀ Ògùn nínú ìwé ìròyìn Leadership láàárọ̀ ní, ẹ jẹ́ kí n lọ sí ìpínlẹ̀ Kogi o. Ní ìpínlẹ̀ Kogi ọ̀hún, òun ni iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Kogi, òun ni wọ́n ti nàka sí ẹni tó jẹ́ adíje dupò nínú ẹgbẹ́ òṣèlú SDP, ìyẹn sípò gómìnà, wípé ó ṣeéṣe kó lọ́wọ́ nínú ikú ìkan lára àwọn tó jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú APC eléyìí tí wọ́n ṣekú pa ní ọjọ́ Sátidé Àbámẹ́ta ní Kótó Káfẹ́ ní ìpínlẹ̀ Kogi ọ̀hún. Ọ̀ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà ló ṣẹlẹ̀ láàrin làásìgbò eléyìí tó ṣẹlẹ̀ láàrin àwọn ẹlẹ́gbẹ́ òṣèlú eléyìí tí ó fi mú kí wọ́n máa nàka àlébù sí arákùnrin yẹn Muritàlá Yakubu tó jẹ́ adíje ipò láti inú ẹgbẹ́ òṣèlú SDP sípò gómìnà ọ̀hún. Nínú ọ̀rọ̀ eléyìí tí alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ náà tí ó gbé jáde, ìyẹn SP William Ovye-Aya, ó ní kọmíṣánná ọlọ́pàá ọ̀hún lọ́jọ́ Àìkú Sunday, òun ló ṣiṣọ́ lójú ọ̀rọ̀ náà wípé lásìgbò eléyìí tó ṣẹlẹ̀ yìí, òun ló fà á kí àwọn kọ̀ọ̀kan kí wọ́n farapa yánnayànna níbi tí wọ́n ti ṣe ètò ẹgbẹ́ òṣèlú, tí àwọn kan náà tí ẹnìkan tó sì gbẹ́mìí mì. Ó wà ní ẹ̀yẹ kọmíṣánná ọlọ́pàá ọ̀hún náà ló sọ pé òun bá àwọn ìdílé ọ̀hún, òun bá wọn kẹ́dùn bẹ́ẹ̀ pẹ̀lú àwọn tí ń gbé ìgbésẹ̀ lórí rẹ̀, wípé àwọn yóò gbé ìgbésẹ̀ tó tọ́ àti èyí tó yẹ ní orí rẹ̀. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, kí n lọ sí ìròyìn eléyìí tí ó burú jáyé Bí k'Elédùmarè kó máa ṣàánú wa ní lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Mo gbà á ládùúrà lẹ́ẹ̀kan náà wípé ibi táláyọ̀ ti ń yayọ̀, k'Elédùmarè kó má jẹ́ kí àwa bá wọn sọkún níbẹ̀ ní àná òde òní yìí. Àná òde òní yìí, bí orílẹ̀-èdè Nàìjíríà bí wọ́n ṣe ń ṣàjọyọ̀ ọdún ìgbòmìnira, tí púpọ̀ nínú àwọn ènìyàn tí wọ́n sì wà nílé ìjọsìn, bóyá láti Kìrìsìtẹ́nì ni o tàbí ti Mùsùlùmí, tí wọ́n fẹ́ fún ọpẹ́ fún Ọlọ́run wípé títọ́dún yìí ó ṣojú wa láyọ̀ àtàlàáfíà. Òun ni ìṣẹ̀lẹ̀ láabi kan òun ló ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Delta o. Bí k'Elédùmarè máa ṣàánú wa ká má rà ní fẹsẹ̀ sí. Ọkọ̀ àjàgbéjò kan rèé, eléyìí tó jẹ́ táǹkà o, tí ń kó epo pẹtiró tí ó la tó dédé laná gbùà láàrin ojú ọ̀nà òpópónà márosẹ̀ ẹbẹ̀. Iléeṣẹ́ ọlọ́pàá ọ̀hún ó fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ wípé àwọn márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ òun ni wọ́n gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra lórí ìṣẹ̀lẹ̀ yìí, eléyìí tó ṣẹlẹ̀ ní òpópónà Sápẹ́lẹ́ sí Benin ní ọjọ́ Àìkú Sunday yìí. Àwọn ọlọ́pàá náà wọ́n fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà múlẹ̀ pé ọkọ̀ akérò mẹ́jọ ọ̀tọ̀ọ̀tọ̀ òun ló fara káṣá àti ọkọ̀ àjàgbéjò méjì, ọkọ̀ àjàgbéjò méjì tí ń kó pẹtiró, ọkọ̀ àjàgbéjò méjì tí mò ń kó yẹ̀pẹ̀, àwọn ọkọ̀ ayọ́kẹ́lẹ́ méjì àti ọ̀kadà ẹyọ kan báyìí òun ni ó jóná gbúrúgbúrúgbúrú o. Ẹni tó jẹ́ agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Delta náà, ìyẹn DSP Bright Edafe, òun ló ṣiṣọ́ lójú ọ̀rọ̀ yìí nínú àtẹ̀jáde eléyìí tó fi léde fún àwọn akọ̀ròyìn ní ọjọ́ Àìkú Sunday. Níbẹ̀ làwọn akọ̀ròyìn náà ni wọ́n ti ń fi ìròyìn náà múlẹ̀ wípé ọkọ̀ àjàgbéjò ọ̀hún òun náà ni ó kó epo sínú tí ó sì dédé lànà tó sì ṣàkóbá fún àwọn èèyàn ní ojú òpópónà yìí. Wọ́n ní ojú òpópónà ọ̀hún tún súnmọ́ òpópónà Ọ̀gàrà Ológbò axis, níbi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà tó ti ṣẹlẹ̀, tí àwọn ọkọ̀ yìí lóríṣiríṣi tí wọ́n fi gba iná lọ́tún àti lósìn, tó sì ṣàkóbá fún àwọn èèyàn lọ́pọ̀lọpọ̀ tí wọ́n farapa. Ṣùgbọ́n tí àkọsílẹ̀ fi hàn wípé àwọn èèyàn márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ báyìí òní ó jọ́ lọ́hùn nípè nínú ìṣẹ̀lẹ̀ láabi eléyìí tó ṣẹlẹ̀ ní àná ní ìpínlẹ̀ Delta. Bí k'Elédùmarè kó máa ṣàánú wa ní ẹ̀ ká má ní àrùn ìfẹsẹ̀ sí, ká má ní lọ́jọ́ ibi ń pọ̀nà, ká sì má wà nílé lọ́jọ́ ibi ń palẹ̀. Ibi tí a máa rí mọ́ ní àárọ̀ òní òun náà nìyẹn. Ẹ bí a bá lọ sókè lọ́hùn tá a padà dé, a máa yànnà náà ìròyìn ẹ lára àwọn ọ̀rọ̀ tí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà tí wọ́n sọ jáde fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. A máa yànnà náà ẹ̀ àti látara àwọn nǹkan tí ẹni tó jẹ́ bíi alátakò tí wọ́n bẹnu àtẹ́lù lé ọ̀rọ̀ tí wọ́n sọ yìí. Ẹ jẹ́ á lọ kádókè lọ́hùn, tí a bá padà dé, ẹ tún máa pàdé wa.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tún jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Ó yá, ẹ káàbọ̀ padà sí abala tí a ti máa pẹ̀kẹ́ lu gbogbo àwọn ìròyìn lọ́lọ́kan-ò-jọ̀kan èyí tá a ti mú wá sí etí ìgbọ̀nyín lórí ètò Ojúmọ́ Aláyọ̀, tó fi mọ́ èyí tá a ti pẹ̀kẹ́ lù lábala ti ìròyìn eré ìdárayá, torí wípé níbí ló ṣe pàtàkì láti gbọ́ látọ̀dọ̀ yín aráalé nípa fífi àwọn àtẹ̀jíṣẹ́ yín ránṣẹ́ sábẹ́ comment section wa. Èwo lẹ́yìn fẹ́ bá wa dá sí lórí àwọn ìròyìn èyí tá a ti mẹ́nubà láàárọ̀ òní lórí ètò Ojúmọ́ Aláyọ̀? Bákan náà, àwa náà lápò ọ̀dọ̀ tiwa bí a máa láǹfààní.
Láǹfààní láti máa pẹ̀kẹ́ lu àwọn ìròyìn tó ṣe gbòógì. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni kejì mi ti ṣe sọ ṣáájú wípé ọ̀rọ̀ tí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu sọ àpẹ̀kẹ́lú ẹni tí ó ti fìgbà kan rí jẹ́ igbákejì ààrẹ lórílẹ̀-èdè Nàìjíríà tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó tún wá jẹ́ adíje dupò ààrẹ lábẹ́ òrùlé ẹgbẹ́ òṣèlú PDP, èyí tóun náà sọ tó fi tako ọ̀rọ̀ tí ààrẹ Bọ́lá Ahmed sọ, àgbìyàn náà ìyẹ̀wò láàárọ̀ òní. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má wàá gbàgbé lẹ́ẹ̀kan sí láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa lọ́lọ́kọ̀ òjọ̀kan tí a bá ṣe múlẹ̀ fún yín. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ̀ta níta kọ́mọ ẹranko mi ò tún tà, ẹgbẹ́ kínní wá àwa lókàn nípa ti ìpolówó ọjà, kẹsì rí pé dídùn báyìí lọ́sàn aṣòfin yín níkànnì BGI TV. Ó yá, láì dènà pẹ̀lú láì dá ẹyin lágara ọ̀rọ̀, gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ òní, ẹ jẹ́ ká máa gbọ̀n yẹ́bẹ́yẹ́bẹ́. Èwo la fẹ́ pẹ̀kẹ́lù, olómẹ̀gbọ́n ọ̀rọ̀?
Eléyìí náà ni a fi ń kí yín káàbọ̀ sí abala yìí. Gbogbo ẹ̀yin tẹ́ ti wà lójú òpó Facebook wa, adúpẹ́, adúpẹ́ pé òkun lọ́wọ́ yín. Ẹ máa bá wa pín lógúnlógún, ẹ bá wa pín lọ́gbọ̀nlọ́gbọ̀n. Ẹ Àlàó akọ méjì, adúpẹ́ pé ẹ̀wà ń bẹ̀. Ẹ kí wa pé àkó ojúmọ́, àwa náà kì í pé ẹ kú ojúmọ́. Àwọn ọ̀rẹ́ tí a fẹ́ máa gbéyẹ̀wò, ẹ jẹ́ n kọ́kọ́ bẹ̀yìn ara alẹ́ tẹ̀ ní àǹfààní àti máa wá ketekete. Ṣẹ́yìn fẹ́ kí àwọn òṣìṣẹ́ kí wọ́n yanṣẹ́lódì ni àbí kí wọ́n máa yanṣẹ́lódì? Tí wọ́n bá yanṣẹ́lódì lánàá, àwọn ọ̀jọ̀gbọ́n wọn fi yé wa wípé láàrin ọjọ́ kan, bí wọ́n bá yanṣẹ́lódì, orílẹ̀-èdè Nàìjíríà yóò máa pàdánù owó tó tó 50 bílíọ̀nù lójoojúmọ́, ìyẹn ₦50 billion lójoojúmọ́. Nígbà tí wọ́n ṣe àkàwé yìí, àwọn ẹgbẹ́ tí wọ́n ṣe tí wọ́n wà ní iléeṣẹ́ tí wọ́n pín iná ẹ̀lẹ́tíríkì, àwọn ò tí ì sọ pé àwọn fẹ́ darapọ̀ mọ́ ńgbà náà. Àwọn tí wọ́n pín afẹ́fẹ́ gáàsì àti epo petrol, àwọn ò tí ì sọ pé àwọn fẹ́ darapọ̀ mọ́ ńgbà náà. Tá a bá wá jọ gbogbo àwọn eléyìí, owó tí ń wọlé lápò àtọ̀wọ́ eléyìí náà, tá a bá wá jọmọ́, ẹ wà kó bá ńlá là tó máa dálẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Nígbà tí ààrẹ wa fẹ́ bá wa sọ̀rọ̀ lánàá, tó kọ́kọ́ kí àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà yẹn wípé a kú ọdún, ọ̀rọ̀ tí ó kọ́kọ́ mẹ́nubà òun ni wípé kì í ṣe pójú òun fọ́, bẹ́ẹ̀ ni pé òun náà ní ọkàn gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti mọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà yìí. Lára àwọn ọ̀rọ̀ tó kọ́kọ́ mẹ́nubà, ó kéde, ó ní ₦25,000 òun làwọn fún àwọn òṣìṣẹ́ ìjọba Ẹ̀ tí débi wípé àwọn oṣù di oṣù 6 ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n máa fi gba owó yìí tí tó máa fi mú ìrọ̀rùn bá ìgbáyé gbádùn àwọn òṣìṣẹ́.
kéékèèké.
Àwọn òṣìṣẹ́ wá parapọ̀, wọ́n ṣèpàdé pẹ̀lú ìjọba. Síbẹ̀ wọ́n náà wọ́n fẹ́, wọ́n kọ̀ jálẹ̀ wípé àwọn ò gbárùn kan báyìí, wípé àwọn fẹ́ yanṣẹ́lódì. Tá ò bá dẹ̀ gbàgbé, ní kété tí wọ́n ti kéde wípé àwọn fẹ́ yanṣẹ́lódì, ìjọba àpapọ̀ ti kéde wípé kí wọ́n dáwọ́ rẹ̀ kọ́ láti ẹ̀ka tó ń rí sí ètò ìdájọ́, wípé wọn ò gbọ́dọ̀ yanṣẹ́lódì tí wọ́n bá fẹ́ fi fojú winá òfin. Àwọn ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ tí wá sọ pé bẹ́ẹ̀ bá fẹ́ wá kó wa, ẹ máa bọ̀, ẹ wá kó wa. Bẹ́ẹ̀ bá fẹ́ kó wa lọ sẹ́wọ̀n, ẹ wá kó gbogbo wa, ẹ jẹ́ kí gbogbo wa lọ jà, kí gbogbo wa ká mọ̀ wípé ẹ̀wọ̀n ni gbogbo wa wà. Ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ báyìí wọ́n kọ̀ jálẹ̀, wọ́n náà wọn ò fẹ́. Ìjọba sọ wípé ẹgbàá wo báyìí. Àtíkù Abubakar sọ wípé àbá $25, $25, $25, $25 òun náà ni ńgbà 1,000 ti jẹ́ dọ́là kan sórí torílẹ̀-èdè Amẹ́ríkà, ó ti di 25 pé twenty àkódà $25 ló wà fún àwọn òṣìṣẹ́ rẹ̀ tí ń pariwo pé ìnira yìí pọ̀, ìnira yìí pọ̀. Kí la wá fẹ́ kí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà kó ṣe gangan? Kí la fẹ́ kí ìjọba fúnra wọn kí wọ́n gbé ìgbésẹ̀ lé lórí? Ṣé káwọn òṣìṣẹ́ kí wọ́n gba owó yìí kí wọ́n jogun omi ni, àbí kí wọ́n yanṣẹ́lódì?
Òun ni ìbéèrè ńlá ni o.
Apá abo ni kájọ máa fi wò ó lápò ọ̀dọ̀ wa. Àkóbá wo ló lè ṣe fún wa lórílẹ̀‐èdè Nàìjíríà yìí tá a bá ní káwọn òṣìṣẹ́ kí wọ́n yanṣẹ́lódì? Tá a bá tún wá ní kí wọ́n máa yanṣẹ́lódì, àkóbá wo ló lè ṣe fún ọjọ́ ọ̀la wa, fún àwọn ọmọ wa tí wọ́n fẹ́ ṣe tó máa ṣiṣẹ́ ìjọba, fún àwa náà tó jẹ́ pé ó sì ṣeé ṣe ká padà sẹ́nu iṣẹ́ ìjọba? Àkóbá wo ló lè ṣe fún wa tá ò bá ja ìjà yẹn nísìn? Tá a bá wá tún ja ìjà yẹn nísìn, àkóbá wo ló lè ṣe fún wa?
Ẹ jẹ́ kí a jọ máa gbọ́ ọ̀rọ̀ yìí yẹ̀ wò, torí pé ó ń bọ̀, ó ń bọ̀, àwọn là ń dẹ́ẹ̀dẹ́.
Ó tẹ̀ tí wàá kọjá ká máa dà wọ́n dé báyìí o, àwọn tó fẹ́ gbà mọ́.
Igun gogoro má gún mi lójú.
Èyí tí ìráwọn òṣìṣẹ́ kọ́ bínú tó báyìí.
Ah.
Àtòkèrè la ti ń wo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ká má rò wípé àwọn òṣìṣẹ́ orílẹ̀-èdè Nàìjíríà wọn ò mọ nǹkan tó ń ṣe o. Wọ́n mọ ohun tí wọ́n ń ṣe, torí wọ́n mọ̀ wípé torí ọjọ́ òní kọ́ làwọn ṣe ń gbé gbogbo ìgbésẹ̀ táwọn ń gbé yìí, torí ọjọ́ iwájú ni. Tí ẹ̀yin ìjọba orílẹ̀-èdè Nàìjíríà tẹ́ bá sọ wípé ẹ ṣòwò lọ́fẹ́, ẹ jẹ́ ká fi eléyìí ká fi tù wọ́n lójú, àwọn náà mọ ohun tí wọ́n ń ṣe o. Wọn ò lè ṣe bẹ́ẹ̀ kí wọ́n bá ọ̀dẹ̀ jẹ́ wọ́n, torí wọ́n mọ̀ pé tí àwọn bá lọ, táwọn bá bọ̀, ọ̀dẹ̀ náà làwọn sì ń padà bọ̀. Torí ìdí náà, ìjọba, ẹ tún bá wọn ṣe ìpàdé tó nítumọ̀ gẹ́gẹ́ bí ẹ ti ṣe sọ pé ẹ tún bá wọn ṣe ìpàdé.
Ẹ máa ṣèpàdé láago 4
Ẹ dákun, ẹ dákun, ẹ jẹ́ kí ìpàdé yẹn kó so èso rere. Ọ̀la lọ́sọ pé àwọn máa gùn lé ọjọ́ kẹta nínú oṣù kẹwàá lọ́nà fẹ́ gùn lé ìyanṣẹ́lódì yìí o. Ẹ sì mọ̀ wípé wọ́n ti sọ wípé ìyanṣẹ́lódì àwọn yìí á mú ìpalára tó pọ̀ bá ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Awífúnni kó tó dání, àgbà ìjàkadì ni wọ́n fi ọ̀rọ̀ náà ṣe. Ẹ dákun, ẹ dábọ̀, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí gbogbo ẹ̀ kó dẹnu kọlẹ̀ pátápátá lórílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀rọ̀ kan tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti wá sọ, òun ni pé òun yóò ṣe àfọ̀, ó ṣèlérí pé òun yóò ṣe àfọ̀mọ́ ilé ìfowópamọ́ àgbà orílẹ̀-èdè Nàìjíríà, CBN. Ó ní lótìtọ́ àti lódodo, àwọn ìgbìmọ̀ iṣẹ́ ìwádìí òun wọ́n sì ń ṣiṣẹ́ lọ lọ́wọ́lọ́wọ́, kẹ́ lè mọ̀ wípé nǹkan tí ń ṣẹlẹ̀ níbi ilé agbára owó torílẹ̀-èdè Nàìjíríà. Ṣùgbọ́n nínú ọ̀rọ̀ tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ lánàá, ó ní ẹ wò, ẹ dákun, mo ṣèlérí fún yín wípé gbogbo ibi tí ọ̀rọ̀ yìí ti ṣẹ̀ wá, màá ṣe òfin tó tó, màá ṣe ìwádìí nínú rẹ̀. Eléyìí ló fi ṣe ìlérí pé láìpẹ́ láì jìnnà, gbogbo àwọn ikọ̀ iṣẹ́ ìwádìí òun tóun ti yàn láti ṣe iṣẹ́ ìwádìí yìí ní ló ní yékéyéké, wọ́n á ṣe bẹ́ẹ̀, wọ́n á gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n, wọ́n á sì gbégi dínà
Bí kélédùmarè kó ṣàánú alápá ti olú ilé ìfowópamọ́ yẹn. Lára ìròyìn tó tún jáde láàárọ̀ ẹ̀wẹ̀ ọ́n ni ó ṣeé ṣe kí Emefiele kó má tí kúrò níbi tó wà, nítorí ìròyìn míì tún jẹyọ jáde wípé 50 bílíọ̀nù kan Ló ní nǹkan ṣe pẹ̀lú ìjọba àpapọ̀.
ló fẹ́ fi bá wọn.
Ìjọba àpapọ̀ nísìnyí wọ́n ti yọ àgáǹdí ẹ̀ wípé òun ò náwó nínú 50 bílíọ̀nù yẹn.
Òun náà tẹ̀sán pé òun fẹ́ fowó lẹ̀ pé káwọn bargain lórí pé kóun fi 50 billion, bóyá bílíọ̀nù mílíọ̀nù ní pé òun fẹ́ gbé lẹ̀.
Ní ìsinyìí àwọn náà ti ń wá rí wípé àwọn nǹkan tó ń jẹyọ lóríṣiríṣi lẹ́ka ti olúlé ẹ mú mọ̀ wípé èèyàn tó jìn sí kòtò ó kára yòókù lọ́gbọ́n ni. Inú èsìsì kí náà jó ni lẹ́ẹ̀mejì, ẹ̀ẹ̀kan báyìí òun náà ni jó ni. Bó bá ti jó ni lẹ́ẹ̀kan, mo nígbàgbọ́ pé kò tún gbọ́dọ̀ jó wa lẹ́ẹ̀kejì lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Ẹni tí wọ́n yàn síbẹ̀ yìí, òun náà ti rí nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹni tó wá yàn yìí, òun náà ò ní fẹ́ wípé tóun bá parí iṣẹ́ tán, kóun náà wá lọ parí ẹ̀ síbì kan. Òun náà ò ní fẹ́ bẹ́ẹ̀, òun náà ò ní fẹ́ bẹ́ẹ̀. Ẹ mọ̀ pé béèyàn bá ti wo lágbájá tó ṣubú níwájú, á tètè kọ́ lẹ́sẹ̀, á wò pé kí ló gbé lágbájá ṣubú, kó bá máa gbé òun náà ṣubú. Ó pẹ̀lú nǹkan tí ẹni tó jẹ́ ààrẹ fún ilé ìgbìmọ̀ aṣòfin àgbà yẹn, Godswill Akpabio, tó béèrè lọ́wọ́ rẹ̀ pé ṣé ìwọ náà ṣe bí àwọn ti ṣáájú, kódà kò lárúkọ òun mọ́lẹ̀ wípé bóyá Emefiele. Ó ní ṣé ìwọ náà ṣe bí tàwọn ti ṣáájú tó jẹ́ pé wọ́n gbèrò nù tiwọn nítorí tiwọn, nítorí wípé wọ́n fẹ́ fi ìfẹ́ títẹ̀ gbé òṣèlú wọ́n fẹ́ fi mú wọ́n wá fi kó bá ti tó orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ti gbà wípé ọ̀tọ̀ lẹgbẹ́ òṣèlú, ọ̀tọ̀ lórílẹ̀-èdè Nàìjíríà, ọ̀tọ̀ ní ìṣèjọba fúnra ara rẹ̀. Ṣùgbọ́n oníkálukú wọn, wọ́n gbìyànjú àti ṣe. Ní ìsinyìí wọ́n ti ní ó ṣeé ṣe kí Emefiele kó má ti kúrò ní àhámọ́ eléyìí tí ó wà yẹn, nítorí wípé iṣẹ́ ìwádìí ó sì lọ lórí rẹ̀. Bí k'Ẹlẹ́dùmarè kó ṣàánú wa lórílẹ̀-èdè Nàìjíríà yìí, torí gbogbo ìgbìyànjú àwọn tó wà lókè, wọ́n gbìyànjú. Ó kàn dàbí ẹni pé omi fẹ́ pọ̀ ju ọkà lọ. Nígbà omi wá pọ̀ ju ọkà lọ, àwa mọ bí a fẹ́ wọ́kà gbà tá a máa fi da ọkà náà sí débi pé yóò fi le. Bó bá le tá a ṣe fomi dá a padà, kò bá sì rọrùn díẹ̀, kò wá ní lè mọ́ wa lágbára Ọlọ́run. Apá náà la lè rí mọ́. Ẹ jẹ́ ká wo ohun tí ó ṣẹlẹ̀
ní ti ìròyìn eré ìdárayá. Awuyewuye lórí ọ̀rọ̀ aáwọ̀ láàrin Victor Osimhen àti ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ tó mú káwọn ọmọ ti yọwọ́ pé ó dẹ̀ ti sọ pé báyìí, ó ti sọ di mímọ̀ wípé òun ò ní fẹ́ jẹ́ kí aáwọ̀ yìí kó ba ìbáṣepọ̀ láàrin òun àti ẹgbẹ́ agbábọ́ọ̀lù náà àtàwọn olólùfẹ́ tí wọ́n tẹ́wọ́ gbọ́ òun tìdùnnú tìdùnnú nígbà tóun dẹ́sẹ̀ wọ orílẹ̀-èdè Italy lọ́dún 2020, pé òun ò ní fẹ́ jẹ́ kí.
orílẹ̀-èdè Nàìjíríà
Aáwọ̀ yìí kó dabarú gbogbo ìbáṣepọ̀ yìí. Torí náà òun ti gbà báyìí wípé òun ti gba àforíjì tí wọ́n fi ránṣẹ́ sí òun wípé kò sí ọ̀rọ̀ bíi aáwọ̀ mọ́ láàrin wa.
Ó dà bẹ́ẹ̀, ó dàbí ọ̀gá mi kan ni wọ́n máa ní òun nínú fùfú, òun bá ti bínú tán báyìí, ó ti tán, ó ti tán bẹ́ẹ̀ náà nìyẹn. Ẹ̀ ń gba Victor Osimhen ti fẹnu ara ẹ̀ sọ pé ó dà, ẹ̀yin ẹ̀ ń jà fún mi, ẹ jẹ́ kó gbómi, ẹ má jà fún mi mọ́. Ó dà, a ti yanjú ẹ̀, mo ti gba ẹ̀bẹ̀ wọn. Ẹ jẹ́ ká fi eléyìí náà lẹ̀, ká má ba ọjọ́ ọ̀la jẹ́ fún Victor Osimhen, torí ọmọ orílẹ̀-èdè wa ni. A ti dúpẹ́ lọ́wọ́ gbogbo wa pé agbárùkù tí lásìkò náà wípé gbogbo wọn sì mọ̀ wípé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kì í ṣe kèrémí pé wọn ṣẹ̀ṣẹ̀ wá. Ọlọ́run ó sì máa ran gbogbo wa lọ́wọ́. Ẹ jẹ́ ká fi eléyìí ká fi ṣe ìtì àfi ṣe mọ́ láàárọ̀ ní tó bá di àárọ̀ ọ̀la, àwa náà láwa, ẹ̀yin náà lábàá lágbára ṣe lórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀ níkànnì BGI TV. Ẹ má gbàgbé láti máa ṣe gbogbo ohun tó tọ́. Ẹ̀yin tẹ́ ń wò wá ní Facebook, ẹ bá wa pín dáadáa fún gbogbo àwọn èèyàn, nítorí pé ìròyìn yìí ó lè ṣàǹfààní fún àwọn kan náà, kó bá lè ṣàǹfààní fún àwọn aráalé ti tọ̀dọ̀ yín náà. Ẹ bá wa pín sọ́dọ̀ tiwọn. Bẹ́ẹ̀ bá ṣe bẹ́ẹ̀ lórí ìkànnì Facebook, ẹ̀já tó wá jọ débì kan ní agboolé wa ń bẹ̀, ní agboolé YouTube, a wà ní agboolé ń bẹ̀ ní Bàbá Gbàgede Ìmọ̀ TV, òun lágboolé tá a wà ní YouTube wa. Bó bá jẹ́ agboolé ti Instagram ní gbàgede ìmọ̀ _22, ibẹ̀ la wà. Ẹ̀yin wá fẹ́ pè wá, àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lójú òpó ìwòran yìí, òun náà ni kẹ́ ẹ pè wá sí. Tẹ́ bá ní ohunkóhun kan tẹ́ fẹ́ bá wa sọ, àwa náà làgbé. Olúṣọlá Ìṣọ̀lá ló kọ mi, Oyènẹ́kan ló kọ bàbá tó bí lọ́mọ olómi ọgbọ́n lòun yẹn pè mí. Ọmọ ara kéde mímọ̀ àjọ méjì ọmọ ẹrú nísìnyí, ẹ̀kọ́ kì í sì yàn. Àwa láwọn máa wá, ẹ̀yin náà là máa rí.
Bẹ́ẹ̀ ni, níbí láòrì mọ afárá tiwa tún ṣí lónìí, ó tún lọ, kì í ṣe fún tikú, kìdẹ̀ ṣe fún tààrùn. Gbogbo ọ̀rọ̀ tẹ́yìn bá lè bá wa fi ránṣẹ́ láti dá sọ̀rọ̀ yìí, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Títí dìgbà mìíràn tá a fi láǹfààní láti gbóhùn ara wa. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ní. Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Àwa láwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.